In Jesus' name, In the mighty name of Jesus.
Amen. Amen.
Almighty God, King of glory, we thank you. We give you praises. We give you adoration. We Because you are our God and beside you there is no other God.
Thank you, Lord.
We thank you because whenever we call upon thee, you always answer us. The Bible says this is the assurance that we have in you, that whenever we call upon thee in prayers, that thou hearest us. Almighty God, we thank you for the last day in the month of July. We thank you for the gift of salvation. We thank you for the gift of protection. We thank you for the gift of guidance.
Thank you,
We thank you for the gift of provision.
Thank you, Lord.
We thank you, Almighty God, because you've been our shield and our buckler. Thank you because you did not allow any evil to befall us, neither did you allow any plague come near our dwelling.
Yes, Lord. Thank you, Lord.
Father Lord, because 1,000 are falling at our side and 10,000 at our right side. Only with our eyes have we seen it. You did not allow them to happen to us. We thank you for families, we thank you for friends, we thank you for well wishers.
Thank you, Lord.
We thank you because you kept everybody in perfect peace.
Thank you, Lord.
Thank you, Lord, for healing. Thank you for deliverances. Thank you, mighty God, for everything. We bless you for answer prayers on this mountain.
Thank you, Lord.
Because whenever we gather together to call upon you, you always answer us.
Thank you, Jesus.
Thank you, Almighty God, because you have been our God and we are the sheep of your pasture. Thank you, Jesus. Thank you because you did not leave us like sheep without shepherd. Thank you because you always guide us and direct us in the paths that we should go. Ancient of Days, be thou exalted. We pray that the prayers tonight, whatever might hinder our prayers tonight, that you forgive us, that you count us worthy tonight, that you wash us clean with your blood, and you purge us from every iniquity. In the name of Jesus.
Amen.
Almighty God, we pray as many as those that are yet to be heard. We pray that you quicken their spirits and you will remind them that they should be here, that everybody, every one of us will be blessed tonight. We pray that the minister of God that you shall use shall fill her afresh. As she begins to open her mouth, Holy Spirit of God, we pray that you will fill her. She will not speak of herself, but she will speak directly from the throne of mercy.
Amen.
Almighty God, we pray, as many as those that shall gather here tonight will not leave here empty-handed.
Amen.
Lord, we pray that everybody will be blessed in the name of Jesus. You said where two or three are gathered in your name, that you are there in their midst.
Yes.
Almighty God, we believe that you are here because we are more than two, we are more than three. We pray that you give answers, speedy answers to all our prayers. This month of August shall be a remarkable one for every one of us. It shall be a month filled with testimony.
Amen. Amen.
Everyone shall have reasons to glorify your name in the month of August. In Jesus, the kingdom of God is the most important.
Amen.
We pray it's worthy to reign with you in eternity.
Yes, Lord.
The phrase that I know you not, depart from me, you workers of iniquity, will not speak to us on the last day.
Yes, Lord.
But you count each and every one of us worthy to reign with you.
Amen.
Thank you, Ancient of Days. Thank you, King of Glory.
Thank you, Lord.
We thank you because you have hearkened unto our prayers.
Thank you, Thank you, Jesus.
Thank you because we will not gather in vain. Thank you, Ancient of Days. For in Jesus' name we have prayed.
Father. Amen. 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 Jesus' name. Fire. Praise God.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Wípé màá tẹ̀yìn, a ní oore ọ̀fẹ́ láti rí last Sunday of this month. Sister, ẹ pray fún wa, more anointing in Jesus' name. Bá ní oore ọ̀fẹ́ láti rí last Sunday of this month, ẹ jẹ́ àtẹ̀kọ́ kí hallelujah méje sí Ọlọ́run fún àánú tarí gbà, fún ìpèsè Ọlọ́run, fún ààbò Ọlọ́run, fún àánú fún pé Ọlọ́run yẹn dúró tì wá, kò jẹ́ kí ogun ayé kó borí wa. Ẹ jẹ́ kí hallelujah méje sẹ́ni tá à ń ké pè lórí òkè yìí tó dojú àdúrà tiwa. Praise God. Hallelujah.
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 Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah, hallelujah. All the time.
Mo gbàdúrà bí a ṣe ké ní last month tó kọjá nìyẹn.
Nígbà tó máa di last Sunday of August, èmi pẹ̀lú yín, a máa jọ kó wá yàtọ̀ àlàáfíà in the mighty name of Jesus Christ. Ẹnikẹ́ni nínú wa báyìí, nínú ọlá, nínú ayọ̀, nínú ìyìn, òun la máa fi yin Ọlọ́run nínú ìparí oṣù tá a máa bọ́ sí in the name of Jesus Christ. Praise the living Jesus.
Hallelujah.
Our Lord is good all the time.
All the
Títí wa lẹ́ẹ̀kan sí fún ìpàdé tí òní nínú ọ̀sẹ̀ tuntun a fẹ́ bọ́ sí, oṣù tuntun a fẹ́ bọ́ sí, à ń rí Ọlọ́run lọ́nà àti tó jọgbọ́n àtòyè orí wa lọ. Àánú tá a rí gbà o, iṣẹ́ mímọ̀ ṣe wa o, iṣẹ́ agbára wa. Ẹ jẹ́ á kọ́ lọ síwájú Ọlọ́run ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá a bá wò láyìíká àtàgbègbè wa, kò sí bó ṣe lè rí ká má rẹ́ ẹnìkan pé nǹkan kan ṣẹlẹ̀ sí nínú July. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ó kàn wá, kò kàn ilé àìyọ̀ wọ́n o. Ṣùgbọ́n a fi ń gbé Ọlọ́run ga torí pé ìwé wọn sọ wípé ó ní búburú kan kì yóò ṣubú lù wá. Ó ní bẹ́ẹ̀ ni àrùn karùn kan kì yóò ṣe kí ni o, yóò sún mọ́ ilé wa. Torí pé búburú ò ṣubú lù wá, àrùn karùn kan ò sún mọ́ ilé wa. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run yẹn. Ẹ jẹ́ á lọ gbé Ọlọ́run ga, ẹ jẹ́ á fìyìn àtọpẹ́ fún un. Bóyá àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, a yìn ọ́ lógo, a gbé yín ga, a fìyìn forúkọ yín, a fògo forúkọ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run nínú ayé wa. Ẹ̀yin nìkan náà ni láwí má yẹ̀hùn, adàgbà má pààrọ̀ oyè. Ó ṣé o torí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run. Ẹ ṣé o torí pé à ń rí yín képè. Ẹ ṣé o torí pé bá ṣe ń képè ilẹ̀ ń dáhùn. Títóbi náà wọn ṣe Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa wá gbà yín wa. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa wá gbà yín wa. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Lórí ọmọ, lórí ọkọ, lórí aya wa. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Olú ọ̀run o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé. Lórí òkè yìí o, ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ẹ ṣé bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ah, ọpẹ́ ló yẹ o, ló yẹ bàbá wa, ijó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ah, ọpẹ́ ló yẹ o. Ló yẹ bàbá o, ah, ọpẹ́ ló yẹ Olúọ̀run, ah, ijó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ah, ọpẹ́ ló yẹ o. Ló yẹ bàbá o, ah, ọpẹ́ ló yẹ. Olúọ̀run, ah, ijó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ah, ọpẹ́ ló yẹ o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé. Ọlọ́run ọ̀run, ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé. Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́mi, ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Agbára wa kọ́ rárá o. Agbára Ọlọ́run ni lórí òkè yìí o. Agbára wa kọ́ rárá. Agbára Ọlọ́run ni wíwà láyé wa ò ní o. Agbára wa kọ́ o. Agbára wa kọ́ rárá. Agbára Ọlọ́run ni o. Agbára wa kọ́ rárá. Agbára Ọlọ́run ni o. Wíwà láyé wa ò ní o. Agbára wa kọ́ o. Agbára wa kọ́ rárá. Agbára Ọlọ́run ni. Agbára wa kọ́ rárá. Agbára Ọlọ́run ni. Wíwà láyé wa ò ní o. Agbára wa kọ́ o. Wíwà láyé wa ò ní o. Agbára wa kọ́ o.
Mo mọ rírì rẹ o, mo mọ rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa, mo mọ rírì rẹ o. Lórí òkè yìí o, mo mọ rírì rẹ o. Alágbára láyé àti lọ́run, mo mọ rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa, mo mọ rírì rẹ o. Mo mọ rírì rẹ o, Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́mi, mo mọ rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa, mo mọ rírì rẹ o. Mo mọ rírì rẹ o lórí ọkùnrin, lórí obìnrin, lórí ọmọdé, lórí àgbà, lórí ìdílé mi. Mo mọ rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa, mo mọ rírì rẹ o. Mo mọ rírì rẹ o, ọba tó ń gbàdúrà wa, mo mọ rírì rẹ o. Ọba tí kò jẹ́ ká wá yín lásán. Àpá ńlá tó ń jagun ayé wa, mo mọ rírì rẹ o. Mo mọ rírì rẹ o lórí ẹbí wa, mo mọ rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa, mo mọ rírì rẹ o. Mo mọ rírì rẹ o, Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́mi, mo mọ rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa, mo mọ rírì rẹ o. Ọpẹ́lọpẹ́ rẹ, Olúwa o, ọpẹ́lọpẹ́ rẹ o, Jésù. Ayé ìbáyẹyẹ wa, ọpẹ́lọpẹ́ rẹ o. Jẹ́ lanu ká yin Ọlọ́run, ọpẹ́lọpẹ́ rẹ, Olúwa Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́mi. Ọpẹ́lọpẹ́ rẹ o, Jésù. Ayé ìbáyẹyẹ wa, ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbá borí àwa o, ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbá ṣe ṣìyọ̀ wa, ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbá borí àwa o, ọpẹ́lọpẹ́ rẹ. Ajẹ́ bàbá lọ́pẹ́, yes. Ajẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo rọ iṣẹ́ ìyanu bàbá láyé wa, mo rí dájú pé ajẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Ajẹ́ lọ́pẹ́ Ọlọ́run ọ̀run, ajẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo rọ iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí dájú pé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Jẹ́ bàbá lọ́pẹ́ lórí ọmọ wa, lórí ọkọ, lórí ilé wa, lórí òkè yìí o. Ajẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo rọ iṣẹ́ ìyanu bàbá láyé wa, mo rí dájú pé ajẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Wọ́n sẹ́rìn wá, Ọlọ́run ògo. Àjù méjì lọ o, àjù mẹ́ta lọ. Wá sárin wá, Ọlọ́run ìfẹ́ o. Àjù méjì lọ, àjù mẹ́ta lọ. Wá sárin wá, Ọlọ́run ògo. Àjù méjì lọ, àjù mẹ́ta lọ. Gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa. Ah, ah, láti July 1st àti wọ July 31st, ọtọmọtọmọ, tilétilé wa, tẹbítẹbí wa, ẹ ti rí ohun rere ta ti tọ́ka sí. Oh my God, ta ló dà bẹ́yìn Ọlọ́run? Gbogbo ìlàkàkà ọ̀tá ẹ̀ ń sọ́dá sán, gbogbo alágbára tó ń jọba nínú ayé wa, ẹrú wọn dànù. Títóbi náà àwọn ọ̀rọ̀ ṣeun, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ wá gbà yín wa. Jésù Kristi Olúwa wa, amen. Ìyá wa lọ síwájú Ọlọ́run. Olúwa, mo tọ̀ yín wá láti fi ọ̀sẹ̀ tuntun, ohun méjì la fẹ́ gbàdúrà lé lórí o. Ọ̀sẹ̀ tuntun, oṣù tuntun. Mo tọ̀ yín wá láti fi lé yín lọ́wọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ n rí yín, Olúwa ẹ dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ n rí yín, Olúwa ẹ wẹ̀ mí tọkàn tara tọmọtọmọ tilétilé mi. Ẹ já fi ọkàn sí bá ṣe tọ́lọ́run wá lọ́jọ́ tòní títí ọ̀sẹ̀ máa fi parí. Ìyanu ni by the grace of God. Títí oṣù yìí máa fi parí, ìbùkún ni. Kò ní sí ẹkún òṣè nínú ayé wa, nínú ilé wa.
Nípa agbára Ọlọ́run alààyè lábẹ́ ọ̀run ṣíṣí, in the name of Jesus Christ. Tí a bá fi ọ̀nà ìlé Ọlọ́run lọ́wọ́, ọ̀nà ẹ̀ máa ń dá. Ó ní tó náà la ṣe máa lọ tọ́jú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ ń rí yín láàárín ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun yìí, Olúwa dáríjì mí, wẹ̀ mí tọkàntara, sọ mí di mímọ́. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo tọ̀ yín wá nínú ọ̀sẹ̀ tuntun, mo tọ̀ yín wá nínú oṣù tuntun. Ẹni ohunkóhun tá a bá fi lé yín lọ́wọ́ lẹ́yìn Ọlọ́run máa ṣe kí ni o lẹ máa tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Tó náà ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ rí yín, ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ kí n rí yín lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, lórí ọmọ kọ́ máa yá ọmọ nínú àánú rẹ̀, Olúwa dáríjì, wẹ̀ wá tọkàntara, sọ wá di mímọ́, wẹ̀ mí mọ́. Ọlọ́run ìyanu, wẹ̀ ọmọ mi mọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó sì ń jẹ́ kí ọ̀tá kó ráyè wọnú ayé wa, Olúwa jọ̀ọ́ ṣàánú fún wa, kí àwọn ogun yìí lè ṣe wọlẹ̀ pátápátá, kí ayọ̀ wa lè kún nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Gbogbo ẹnìkọ̀ọ̀kan wa mọ́ lábẹ́ ọ̀run ṣíṣí báyìí. Mo fẹ́ kó tú ẹ̀jẹ̀ ọ̀run lé wa lórí, ẹ̀jẹ̀ rẹ mo fẹ́ kẹ́ fi sọ wá di mímọ́ ní wákàtí. Olúwa sọ wá di mímọ́. Mo wá dẹ̀ pàṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ àkáórí kẹsíńtà kórí kẹsímà káórí kẹsímà, lábẹ́ ọ̀run ṣíṣí tá a wà báyìí, tá a bá rí gbogbo ẹ̀yin pàtẹ ètò òkùnkùn tẹ́ fẹ́ dí àdúrà wa lọ́wọ́, mo pa á láṣẹ ni, mi ò dá dúró, mo dúró ti ẹ̀yìn àgbófẹ̀yìntì àgbélébùú. Mo lo àṣẹ àti agbára tá a fi fún mi. A kọ́ wípé kí ẹnikẹ́ni kó má ṣe yọ wá lẹ́nu. Ẹ̀yin alágbára tó fẹ́ dí ìpàdé ti ìrọ̀lẹ́ yìí lọ́wọ́, ẹ gbọ́rọ̀ Olúwa, iná àtàrà kó run yín dànù. Gbogbo ẹ̀yin pálọ́pàṣà lórí àdúrà lọ́wọ́lọ́wọ́, lórí àdúrà iṣẹ́ ìránṣẹ́ lọ́lọ́bà, idà náà kó gun yín pa in the name of Jesus Christ. Àtẹni tó bẹ̀ lọ́wọ́, àtẹni tó bẹ̀ lọ́wọ́ ẹ̀, ó yẹ ẹ máa jábọ́. Yes, ọ̀run gbígbàdúrà wa, ó yẹ sílé wa lórí. Ọ̀run ìdáhùn àdúrà wa, ó yẹ sílé wa lórí. Ọ̀run tí ń dáhùn àdúrà lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ máa sílé wa lórí. Iṣẹ́ ìránṣẹ́ òṣìṣẹ́ lábẹ́ ọ̀run títì mọ́. No, a ti wà lábẹ́ ọ̀run ṣíṣí. Ọ̀run wa kó ṣí bá ṣe ń gbàdúrà, ọ̀run kó ṣe kí ni o, kó jẹ́rìí ara ẹ̀ nínú ayé wa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, amen. A ti wà lábẹ́ ọ̀run ṣíṣí lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ á ti gbàdúrà ká sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ á béèrè fún agbára yẹn o. Yes, ó ní ká béèrè fún agbára. Ó ní ká béèrè títí ayọ̀ a máa fi ṣe kí ni o, tó máa fi kún. Adé sọ fún Ọlọ́run, Ọlọ́run yóò gbé, Ọlọ́run yóò wọ wá ní agbára látòrí tẹ̀ wá. Láìsí agbára Ọlọ́run, a lè ṣe ohunkóhun. Wọ́n ní Paul sì, wọ́n ní Sọ́ọ̀lù sì ṣe kí ni ó sì ń pọ̀ sí nínú agbára. Bí ó ṣe ń pọ̀ sí nínú agbára yẹn, ó ń ṣe kí ni o, ó ń jẹ́ kí agbára Ọlọ́run kó wọnú ayé ẹ̀, ó ń ṣiṣẹ́ tọ́lọ́run gbélé lọ́wọ́. Ẹ jẹ́ ká náà béèrè fún agbára Ọlọ́run. Ọlọ́run tó ní kí Paul máa pọ̀ sínú agbára, a náà nílò agbára. Tí Paul ò bá ní agbára Ọlọ́run, àwọn iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣe yẹn kò ní lè ṣe é. Táwọn náà bá ní agbára Ọlọ́run, ọ̀tá máa dí wa lọ́wọ́ láti gba ire wa. Oṣù ìbẹ̀rẹ̀ ohun tuntun lọ́lọ́run dẹ̀ fẹ́ ṣe fún wa. Ohun tá àtẹ̀ tí ṣe láti January, a máa ṣe nínú oṣù August yìí. Ìbẹ̀rẹ̀ ohun tuntun ní oṣù August yìí. Olúwa, ẹ jẹ́ kí èmi àtẹ̀yin ká lọ síwájú Ọlọ́run. Olúwa, gbé agbára wọ̀ mí. Ẹ jọ̀ọ́ mummy, daddy, ẹ jọ̀ọ́, ẹ má gbà fúnra yín nìkan o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbà fún àwọn ọmọ wa, ọkọ máa ya ọmọ ọmọ ọmọ. Olúwa, wà ní agbára tá a máa fi la oṣù kẹjọ ẹ̀ já. Olúwa, wà ní agbára tá a máa fi la ọ̀sẹ̀ tuntun já. Olúwa, wà ní agbára tá a máa fi tẹ gbogbo ejò àti àkekèé mọ́lẹ̀. Olúwa, ṣí ọ̀run ṣíṣí tí mo wà lọ́lọ́bà. Olúwa, ṣí ọ̀run agbára lé mi lórí láti ṣe àṣeyọrí nínú oṣù tuntun tí mò ń lọ yìí, nínú ọ̀sẹ̀ tuntun. Olúwa, ṣílẹ̀kùn ọ̀run lé mi lórí. Gbé agbára ọ̀tun wọ̀ mí, gbé agbára ọ̀tun wọ̀ á mọ́ mi. Ó yẹ ẹjẹ́ sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, lábẹ́ ọ̀run ṣíṣí báyìí, mo béèrè Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run tó ní gbogbo agbára láyé àti lọ́run. Ẹ ṣáà kọ́ pé ẹ ti fún wa ní àṣẹ àtagbára. Olúwa, mo ń béèrè fún àṣẹ àtagbára ẹ̀ látọrí tẹ̀wá. Olúwa, ẹ sọ̀kalẹ̀ sínú ayé mi, sínú ayé àmọ́ mi, sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Agbára tí màá fi tẹ ejò àti àkekèé mọ́lẹ̀. Agbára tí ẹnikẹ́ni ò lè dí lọ́wọ́ láti ṣe ohun tuntun nínú oṣù kẹjọ, nínú ọ̀sẹ̀ tuntun. Agbára tí ọ̀tá ò lè dí, tó lè dí ayọ̀ mi àtayọ̀ ọmọ mi lọ́wọ́, ọmọ kó máa yá mọ́ lọ́wọ́. Agbára láti ṣẹ́gun gbogbo alágbára òkùnkùn tó lè fẹ́ yọ ọwọ́ nínú oṣù kẹjọ, nínú ọ̀sẹ̀ tuntun yìí.
Olúwa dáná agbára náà sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi. Olúwa dá sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Olúwa wọ̀ ní agbára ọ̀run. Olúwa wọ̀ mí ní agbára ọ̀run. Agbára láti borí gbogbo alágbára inú ayé, agbára láti borí gbogbo agbára òkùnkùn, agbára láti borí gbogbo àwọn agbára ìrí. Olúwa dáná agbára náà sínú ayé mi. Agbára tí ń rí agbára tí ọ̀tá lè dá dúró lórí tó àṣeyọrí. Olúwa dá sínú ayé mi, sínú ayé àmọ́ mi, sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa wọ̀ ọmọ mi ní agbára. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa wọ̀ ọmọ mi ní agbára. Ọmọ kọ́ máa yá ọmọ mi ní. Olúwa wọ̀ ní agbára. Olúwa dáná agbára sínú ayé wa lábẹ́ ọ̀run ṣíṣí. Ọ̀run ò rọ̀jò iná agbára lé mi lórí. Òjò iná agbára rẹ látọrí tẹ̀ tí ń sọ kìkọ̀rọ̀ kan tí wíbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Òjò iná àtàgbé, òjò iná àṣà àtàgbára yín, Olúwa rọ̀ lé mi lórí, rọ̀ lórí ọmọ mi, rọ̀ lórí ọmọ kọ́ máa yá mọ́, lórí iṣẹ́ ìránṣẹ́. Olúwa máa rọ̀, ó yá máa rọ̀, ó yá máa rọ̀, ó yá máa rọ̀, ó yá máa rọ̀. Òjò iná àṣà àtàgbára tí ẹnikẹ́ni kì í dí àdúrà wa lọ́wọ́ láti wá sí ìmúṣẹ. Olúwa máa rọ̀ lé mi lórí. Olúwa máa rọ̀ lé wa lórí. Gbogbo ẹnìkọ̀ọ̀kan wa tá à ń bẹ lórí òkè gbógun mi, àwa tá a wà Nàìjíríà, tá a wà lókè òkun, ọ̀run wo, Olúwa rọ̀jò iná agbára lé wa lórí, àtàwọn àtọmọ wa àti ilé wa. Òjò iná agbára tá à ní sọmọ nù nínú oṣù tuntun tá a fẹ́ bọ́ sí, tá à ní sọkọ nù, tá à ní dẹni àgbégbè, tá à ní dẹni àwátì. Olúwa rọ̀jò iná agbára náà sínú ayé wa. Olúwa wọ̀ mí ní agbára ọ̀run. Olúwa wọ̀ mí ní agbára ọ̀run tí ẹnikẹ́ni, tí agbára kágbára kan lè ṣe kí ni o, tó lè ta fẹ́lẹ́fẹ́lẹ́ nínú ọ̀dẹ̀dẹ̀ mi, nínú ọ̀dẹ̀dẹ̀ ọmọ mi. Olúwa fi agbára ọ̀run ró wa. Olúwa fi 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 ró wa. Agbára ọ̀run má fọkàn mi ní ṣe. Agbára ọ̀run má fọkàn mi ní ṣe. Agbára má fọkàn mi ní ṣe. Olúwa dà lé mi lórí, àtẹ̀mí àtàmọ́ mi àtọmọ kọ́ máa yá mọ́. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line, àwa tá ì máa tún message wò, Olúwa rọ̀jò ní agbára lé wa lórí. Olúwa rọ̀ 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 lé wa lórí. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ já ti gbàdúrà yẹn. Àní agbára tí fi ń gbẹ̀tọ́ mi nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun. Agbára tí fi ń ṣàṣeyọrí nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun. Agbára tí ayọ̀ máa fi kún nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ tuntun yìí, tí ẹnikẹ́ni ò lè fi kí ni o, tó lè fi ẹ̀tọ́ mi dùn mí. Agbára tí kì í mú àmúbọ́ rere, agbára tí kì í tó kì í fi rẹmi ṣàpínlẹ̀, agbára tí ọ̀tá kì í ṣe kí ni o, tí kì í dí lọ́nà ire. Olúwa gbé agbára náà wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi. Ẹ jẹ́ já gbàdúrà ní orúkọ Jésù. Jésù Kristi tó kún fún gbogbo agbára, bàbá mi àtọ́lọ́ tó kún fún gbogbo agbára, láìsí agbára yín mi ò lè dá ṣe ohunkóhun. Wọ́n mo ké pẹ̀lú àkà agbára tó kì í dí lọ́wọ́ láti gba ayọ̀ nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, àti màtá mọ́ mi àtọkọ máa yá mọ́. Agbára tẹnikẹ́ni ò lè dúró sí ọ̀nà ìṣeré mi. Agbára tẹnikẹ́ni ò lè fi ẹ̀tọ́ mi dùn mí. Agbára tẹnikẹ́ni ò lè gbá lẹ́tà ayọ̀ mi àti àtàmọ́ mi àtọmọ kọ́ máa yá mọ́. Àtẹnìkọ̀ọ̀kan wá lórí òkè yìí, Olúwa dáná agbára náà sínú ayé wa. Lábẹ́ ọ̀run ṣíṣí, Olúwa rọ̀jò ní agbára lé wa lórí. Olúwa rọ̀ lé mi lórí. Olúwa rọ̀ lé wa lórí. Lábẹ́ ọ̀run ṣíṣí tá a wà lọ́lọ́ba, Olúwa gbé agbára wọ̀ wá. Agbára má fọkàn mọ́ mi ṣe. Agbára má rí mi fín. Agbára má ṣe níwọ̀sí. Agbára tí ń gba lẹ́tà ayọ̀ mi táwọn ọmọ mi fi ń gba tiwọn. Agbára tí ẹ̀mí òkùnkùn kankan lè dí ayọ̀ àti ire mi lọ́wọ́. Agbára tí kì í ṣe kòǹgẹ́ ibi tí ibi kì í ṣe kòǹgẹ́. Agbára tá à ní ṣe kíni tí ibi ò ní ṣírí wa mú tá à ní rí ibi. Agbára tí kì í kúkú àìtọ́jọ́, Olúwa dáná agbára náà sínú ayé màtẹ́màtà ọmọ mi àtọmọ kọ́ máa yá mọ̀. Ẹnì kọ̀ọ̀kan wá lórí prayer line yìí, Olúwa máa dáná agbára náà sínú ayé wa. Àwọn táwa Nàìjíríà, táwa lókè òkun, àtàwọn àtọmọ àti ilé wa. Agbára tí kì í sọnù, agbára tí kì í mú àmúbọ̀ rere nínú oṣù kẹjọ, Olúwa dá sínú wa. Olúwa wọ̀ ní agbára. Agbára, agbára tẹ́nikẹ́ni ò lè forí gbárí pẹ̀lú wa. Màkàórí kẹsàn-án torí kẹsìmà. Agbára tẹ́nikẹ́ni ò lè sọ ayọ̀ wa dìbànújẹ́. Màkàórí kẹsìrí kàórí kẹsàn torí kẹsìmà kàórí kẹsàn torí kẹsìmà. Agbára tí kẹ́nikẹ́ni ò lè dí wa lọ́wọ́ láti lọ síbi gíga. Olúwa dáná agbára náà sínú ayé mi. Olúwa dá sínú ayé wa. Olúwa dá sínú ayé àmọ́ wa. Agbára tó pọ̀ nǹkan tó bá dá ọlẹ́ lóṣù nínú ọ̀sẹ̀ tuntun tó máa yọrí sí rere. Ìsìríkà oríkà tí ń toríkà ṣímà. Agbára tó pé gbogbo ìgbésẹ̀ tá a bá gbé, ó máa yọrí sí ayọ̀, ó máa yọrí sí ẹ̀rí, ó máa yọrí sí ìgbéga. Olúwa dáná agbára náà sínú ayé mi. Dá sínú ayé àmọ́ mi. Dá sínú ayé ọmọ ọkọ mi, ọkọ máa yá ọmọ. Olúwa dáná agbára náà sínú ayé wa. Ìdílé kọ̀ọ̀kan, Olúwa rọ̀jò náà agbára lé wa lórí. Lábẹ́ ọ̀run ṣíṣí la ti ń sọ̀rọ̀. Ọ̀run agbára wa, ó yẹ máa ṣílẹ̀ wa lórí.
Ọ̀run agbára ó yá máa ṣílé wa lórí. Ọ̀run ìyanu ó yá ṣílé wa lórí. Ògo ní fún orúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Àti gbàgbára yẹn o. A máa lo àṣẹ yẹn, màkàóríkà, àṣẹ agbára yẹn la máa fi gbàdúrà lọ́lọ́ba. Má ní wá bá mi ṣe o, wàá kọ̀ má dì ní. Gbogbo ẹ̀yin agbára tẹ́ dúró sọ́nà ṣeré mi nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun. Ìwé mọ́ sọ fún wa náà ní Ephesians 5:16 ni ó ní búburú ní gbogbo ọjọ́, ó ṣùgbọ́n ká máa ra àgbà padà. Ẹ jẹ́ ká náà ra padà. Gbogbo ẹ̀yin búburú tẹ́ lè bẹ́ nínú ọ̀sẹ̀ mi, nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ tuntun yìí, ẹ̀yin tẹ́ bẹ́ lọ́nà ìṣeré mi, tẹ́ fẹ́ dí ayọ̀ mi lọ́wọ́, tẹ́ fẹ́ dí ẹ̀tọ́ mi lọ́wọ́, gbogbo ẹ̀yin plan òkùnkùn lórí mi, lórí àwọn ọmọ mi, láti ìjọba òkùnkùn ni, láti ìjọba ọ̀run kejì ni, nísàlẹ̀ ilẹ̀ ni, nínú omi ni, ní gbogbo orílẹ̀-èdè gbogbo, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ lágbára láti dí mi lọ́wọ́, torí pé tó bẹ nínú ayé wa jẹ́ tó bẹ nínú ayé mi jẹ́ tó bẹ nínú ayé lọ tó náà. Mo pa á láṣẹ, gbogbo ẹ̀yin ìdíwọ́ òkùnkùn lórí ọ̀nà mi, ó yá, iná látòrí tẹ̀, ó yá sọ̀kalẹ̀, ó yá jó wọn run. Iná Ọlọ́run sọ̀kalẹ̀, ó yá jó wọn run, ó yá sọ́ di àdúrà, ẹ sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, pa láṣẹ ni. Mi ò dábàá, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè. Ẹ̀yin alágbára, torí pé ìwé mọ́ sọ pé ó ní péjọ ó péjọ, ṣùgbọ́n kì í ṣe nípa ìfẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin ìpéjọpọ̀ ogun lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, ẹ gbọ́rọ̀ Olúwa, mo pa á láṣẹ ni, iná àtàrà kó máa sán pa yín. Ọ̀run kejì lẹ ti ṣe ìpàdé ní lẹ́gbìmọ̀pọ̀ nínú ayé ni, nínú odò ni, nínú òkun pupa ni, màkàóríkà ní oríta, ní gbogbo oríta tó ń bẹ ní gbogbo àgbáyé ni, lógún mẹ́rin àgbáyé, ẹ gbọ́rọ̀ Olúwa. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dí ayọ̀ wa lọ́wọ́ nínú oṣù tuntun náà, ọ̀sẹ̀ tuntun, tó fẹ́ dí ìgbéga mi àtàwọn mi lọ́wọ́, gbogbo ẹ̀yin péjọpọ̀ kòkò, iná àtàrà kó fọ́ yín tútú. Ìmọ̀ yín ò ní jọ, èrò yín ò ní jọ lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ẹ̀yin agbára tẹ́ ẹ dí ẹ̀rí wa lọ́wọ́, gbogbo ẹ̀yin agbára tẹ́ dúró sórí ta ẹ̀rí wa, gbogbo ẹ̀yin agbára tẹ́ dúró sórí ta ayọ̀ wa, gbogbo ẹ̀yin agbára tẹ́ dúró sórí ta ìgbéga wa, gbogbo ẹ̀yin agbára tẹ́ ẹ̀ sọ wá dá láìmọ̀ṣe níwájú olóore, níwájú ọkọ, níwájú aláàánú wa, irọ́ lẹ pa, ẹ̀ lè bá wa ìrìnàjò oṣù yìí. Mo pa á láṣẹ ni, níwájú mi lẹ́wà, níwájú ọmọ mi, níwájú ọmọ ọkọ máa ya ọmọ, níwájú iṣẹ́ ìránṣẹ́ yìí, iná àtàrà kó máa tú yín ká. Ó yẹ máa tú ká. Iná àtàrà máa tú wọn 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 ká. Ìmọ̀ yín ò ní jọ. Màkàóríkà tí ń torí kà ṣí màkàóríkà tí ń torí kà ṣí mà ìsíríkà oríkà santa kóríkà ṣí mà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣèpàdé ogun lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ọ̀rọ̀ iná kó máa rún dànù. Ẹ̀yin alágbára tẹ́ ń bẹ nínú ìjọba òkùnkùn, nínú tẹ́ ń bẹ níjọba Sátánì lórí iṣẹ́ ìránṣẹ́, lórí ayé mi, lórí àwọn ọmọ mi, nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, iná àtàrà kó máa rún dànù. Àrá náà kó máa jó irun, torí pé mò ń sọ̀rọ̀ lábẹ́ ọ̀run ṣíṣe. Ẹ tó bẹ́ẹ̀ láti díre wa lọ́wọ́ nínú oṣù yìí. Mo pa á láṣẹ ni, ẹ lè dí ayọ̀ wa lọ́wọ́. Ìpín ìmọ̀ yín ò ní jọ. Àrá náà kó run yín, òjò ìbínú kó rọ̀ lé lórí, in the mighty name of Father and Son and Holy Spirit. Amen. Ẹ jẹ́ á ti gbàdúrà. Mummy, sister, brother, ẹ jẹ́ á gbàdúrà. Ẹ jẹ́ á sọ pẹ̀lú confidence. Ẹ jẹ́ á sọ fún ọlọ́ ìwọ ọ̀sẹ̀ tuntun, oṣù tuntun, gbọ́rọ̀ Olúwa. Ohun gbogbo tó lòun dá, gbọ́rọ̀ Olúwa, pàṣẹ fún. O ò gbọ́dọ̀ gbàbọ̀dè tì mí nínú oṣù yìí. O ò gbọ́dọ̀ gbàbọ̀dè tí ọmọ mi. Iṣẹ́ ibi tó bá rán ẹ, ó yá padà lọ jíṣẹ́ fún ẹni tó rán ẹ. Ìwọ òmíràn tó bá rán jáde nínú agbára òkùnkùn, gbọ́rọ̀ Olúwa, mo fi iná àtàrà dá ẹ padà bí tó ti ń bọ̀. Ìwọ ọfà tó bá rán wá, mo fi iná àtàrà dá ẹ padà. O ò lè jíṣẹ́ ibi fún mi, bẹ́ẹ̀ ò lè jíṣẹ́ ibi fún àmọ́ mi. Èmi àtàmọ́ mi ò lè láṣẹ̀ǹtì ara, àlè láṣẹ̀ǹtì ẹ̀mí. Ohun gbogbo tó lòun dá, ìwọ òjò, iná ni, atẹ́gùn ni, gbọ́rọ̀, oorun ni, o ò lè jíṣẹ́ ibi fún mi, o ò lè jíṣẹ́ atẹ́gùn ni, o ò lè fẹ́ ibi lù mí. Gbogbo iṣẹ́ ibi tó bá rán sí yín, ẹ padà bí tẹ́ tí ń bọ̀, ẹ pàṣẹ. Òru ni, ọ̀sán ni, àárọ̀ ni, òkùnkùn ni, ó ẹ lè gbàgbọ́dé tì mí nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun. Iṣẹ́ ibi tó bá rán yín, ẹ padà bí tẹ́ tí ń bọ̀. Ó yẹ ẹ pàṣẹ fún iṣẹ́ ọwọ́ Ọlọ́run ní àdúrà lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, mo pa á láṣẹ ni, mo dúró, mi ò dá dúró, mo fẹ́ ti àgbélébùú, Mo pa á láṣẹ, mo sọ̀ látòrí ìtẹ́ wá, gbogbo ẹ̀yin alágbára tẹ̀ ń bẹ, gbogbo agbára tẹ̀ ń bẹ nínú ohun gbogbo tọ́lọ́run dá, gbogbo ẹ̀yin tẹ́ gbaṣẹ́ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ó bẹ̀ lọ́wọ́ ẹ̀ àtẹni tó rán wọn níṣẹ́ ibi sí mi nínú oṣù August yìí tí mo fẹ́ bọ́ sí nínú ọ̀sẹ̀ tuntun, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lè jíṣẹ́ ibi fún mi, bẹ́ẹ̀ dẹ̀ lè jíṣẹ́ ibi fún àmọ́ mi. Ẹ lè dá mi dúró, ẹ dẹ̀ lè dáṣẹ́ ránṣẹ́ ìdúró, ẹ lè dá mi dúró. Gbogbo ẹ̀yin alágbára òkùnkùn tó ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, tó ń bá mi rìnrìnàjò, tó ń bá ọmọ mi rìnrìnàjò, mo lé padà sí tẹ́tí bọ̀ nílọ́pọ̀ méje. Iná àtàrà kó run ìdànù, òjò bínú kó rọ̀ lé lórí. Wákàtí tọ́lọ́run dá, wákàtí ni, ìṣẹ́jú ni, ìṣẹ́jú ni, wákàtí ni, ọjọ́ ni, àárọ̀, ọ̀sán, alẹ́ ni, òru ni. Gbogbo iṣẹ́ mi Sátán bá lè rán sí mi, sọ́mọ mi, síṣẹ́ ránṣẹ́ ní sọmọ kó máa yá mọ́. Ẹ gbọ́rọ̀ Olúwa ní ìlọ́po méje, mo dá ìpadà bí sẹ́tì bọ̀. Ẹ lè jíṣẹ́ ibi fún mi. Ìṣẹ̀dá ìmọ̀ àtàmọ́ mi kọ́ ibi, ìṣẹ̀dá ilé mi kọ́ ibi, ìṣẹ̀dá ẹnìkọ̀ọ̀kan lórí òkè kọ́ ibi. Gbogbo ẹnikẹ́ni tó ń fi ibi wá wa kiri, gbogbo èyí tó ti bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo èyí tó ti gbáṣẹ́ ṣe nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, nínú ayé àmọ́ mi, gbogbo ẹ̀yin agbára tó ń jẹ́ kéèyàn mú àmúbọ̀ rere, ẹ lè bá mi ràjò ọ̀sẹ̀ tuntun yìí o, irọ́ lẹ pa. Ẹ lè bá mi ràjò oṣù tuntun, ẹ lè bá ọmọ mi rìn, ẹ lè bá ṣẹ̀ránṣẹ́ rìn. Mò ń pa láṣẹ ni, mò ń sọ jáde láti orí ìtẹ́ wá lábẹ́ ọ̀run ṣíṣí, ó yẹ sagbára nù lórí ayé mi, ẹ sagbára nù lórí àwọn ọmọ mi, ẹ sagbára nù lórí ọkọ mi, sagbára nù lórí ọkọ àwọn ọmọ mi, ó yẹ sagbára nù lórí ayé àwọn ọmọ mi, ẹ sagbára nù lórí ọmọ ọmọ mi, ẹ sagbára nù lórí iṣẹ́ ìránṣẹ́ orí òkè yìí, mo pa láṣẹ ni, ẹ sagbára nù lórí ìdílé kọ̀ọ̀kan tá à ń farahàn lórí òkè, tá à ń farahàn, tá à ń wá Ọlọ́run àlàyé wá, tá à wá mi wá, tá a jẹ́ Jésù Kristi là ń wá wá. Mo pa á láṣẹ àtàwà ní Nàìjíríà, táwà lókè òkun ni, lórí ọmọ wa, lórí akọ, lórí aya, gbogbo ẹnikẹ́ni tó gbaṣẹ́ ṣe, tó fẹ́ dí ayọ̀ wa lọ́wọ́, tó fẹ́ mú wa mú àmúbọ̀ rere nínú oṣù tuntun, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ sagbára nù. Bí kàóríkà síríkà oríkà santa kóríkà ṣímà káóríkà santa kóríkà ṣímà. Gbogbo ìpéjọpọ̀ ogun lórí ayé wa, ó yẹ gbiná sọnù. Gbogbo ìpéjọpọ̀ ogun lórí ayé mi, ó yẹ gbiná sọnù. Gbogbo ètò ìbẹ́ nínú ìjọba òkùnkùn tẹ́ gbaṣẹ́ ṣe, ara náà kò sọ pé yín in the name of Father and Son and Holy Spirit. Amen. Ẹ̀yin ayọ́lẹ̀ tẹ̀ ń yọ alẹ́ níbi iṣẹ́ wa, ẹ gbọ́rọ̀ Olúwa, idà náà kò bọ́lé yín lórí. Ìmọ̀ yín kò gbọ́dọ̀ jọ. Àwa ti di aṣẹ́gun, àwa ti sọ̀rọ̀ lábẹ́ ọ̀run ṣíṣí, ìmọ̀ yín ti dasán lórí wa, ire wa ẹ̀ lè dí lọ́wọ́. In the mighty name of Father and Son and Holy Spirit. Amen. Ẹ ti gbàdúrà nínú oṣù tuntun yìí, nínú ọ̀sẹ̀ tuntun. Ẹ sọ fún Ọlọ́run, èmi àtàwọn ọmọ mi ò ní l'accident ara, ibi ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ̀yin ogun tí mo là kọjá nínú oṣù keje, oṣù keje, gbọ́rọ̀ Olúwa, ẹ lè bá mi rìnrìn àjò oṣù kẹjọ, ẹ lè bá mi wọnú ọ̀sẹ̀ tuntun. Ẹ máa pàṣẹ fún ìwé ẹ̀mí àgọ́, gbọ́rọ̀ Olúwa, iná korun ẹ̀ dànù, ò lè bá mi wọnú oṣù kẹjọ, o ò lè bá mi wọnú oṣù tuntun. Mo pa láṣẹ ni, iná àtàrà kó dá ẹ padà lẹ́yìn mi. Ìwé ẹ̀mí àmúbọ̀ rere, ohun tẹ́ ẹ̀ mú bọ̀ yẹn, sọ fún Ọlọ́run. Ẹ̀yin ẹ̀mí ogun, yes, ẹ jẹ́ gbàdúrà yẹn. Mo rántí ìrántọ́ lọ́ọ́ fi hàn wọ́n ní ká gbàdúrà lórí ìpọ́njú. Mo rí ata yẹn, ata tó ti lọ ni máka orí kẹsì nítorí kẹsìmà Sátánì ò ti jẹ̀bi. Ẹ jẹ́ sọ fún ọ lọ, ìwé ẹ̀mí ìpọ́njú, o ò lè bá mi ràjò wọnú oṣù kẹjọ, o ò lè bá mi wọnú ìrìnàjò oṣù ọ̀sẹ̀ tuntun. Ìwé ẹ̀mí ìpọ́njú, ìwé ẹ̀mí àmúbọ̀ rere, ìwé ẹ̀mí òṣì, ìwé ẹ̀mí àgọ̀, ẹ̀mí ìyà àṣedànù, irọ́ ló pa. Gbogbo ẹ̀yin ẹ̀mí tó yẹ kí n máa bá ìjákulẹ̀ pàdé lóríta àṣeyọrí, kúrì kàtìsímà, ìwà alágbára tó máa ń kẹ̀yìn mi sẹ́yìn olóore mi, tó yẹ pé tí ìyá ti bá ti retí ìyanu, wàá kọ sọ́mi dá láìmọ̀ ṣe sọpàṣẹ fún, ó lè bá mi wọnú oṣù kẹjọ, ó yẹ padà lẹ́yìn mi, ẹ padà lẹ́yìn pẹ̀lú náà tààrà, ẹ padà lẹ́yìn àmọ́ mi, ẹ padà lẹ́yìn ìdílé mi. Ó yẹ ẹ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo pa á láṣẹ ni, ẹni ká fi ìpọ́njú, ká fi ká kọ, ká ṣe kí ni, ká kọ ìpọ́njú, ìwé ẹ̀mí ìpọ́njú. Ìpọ́njú jẹ́ oríṣiríṣi o, gbàdúrà o. Àìní ìpọ́njú ni o, àìlọ́mọ ìpọ́njú ni, àìlọ́kọ ìpọ́njú ni, àìsàn ìpọ́njú ni, àìláyọ̀ ìpọ́njú ni, màkàórí kẹsìmà, àìláyọ̀ ìdílé ìpọ́njú ni o, màkàórí kẹsìmà. Àwọn ìwà táwọn máa ń wù Ọdún sí ìpọ́njú ni o. Ohunkóhun tó yẹ ká ní tá a ní, ìpọ́njú ni. Ìsíríkà oríkà tó ń toríkà ṣímà. Ẹni tó yẹ kó ti ní mọ́tò, tó yẹ pé òun ṣẹ̀ṣẹ̀ ń wọ mọ́tò kó tó lọ bí iṣẹ́, ìpọ́njú ni o. Tó bá fẹ́ lọ sí sọ̀rọ̀, a máa rò pé nǹkan tó yẹ kó rà ó ní lè rà, torí pé kò sí mọ́tò tó máa fi gbé wá sílé. Sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀mí ìpọ́njú ò lè bá mi rìnàjò wọnú oṣù kẹjọ, ò lè bá mi wọnú ìrìnàjò oṣù ọ̀sẹ̀ tuntun. Nínú ayé mi ló wà, nínú ayé àmọ́ mi ni. Ó yá, gbọ́rọ̀ Olúwa, iná tààrà kó rún ẹ́ dànù kúrò nínú ayé mi. Ó yá, kó ẹrù ẹ jáde, torí pé mò ń sọ̀rọ̀ lábẹ́ ọ̀run ṣíṣí. Ó yá, ẹ gbàdúrà yẹn, gbà á. Màkà oríkà tó ń toríkà ṣì mà. Ẹ sọ fún Ọlọ́run, ó yá, gbogbo ẹ̀yin ọ̀fà ìpọ́njú nínú omi àti ẹ̀jẹ̀ mi, gbogbo ọfà àmúbọ̀ ohun rere nínú omi àtẹ̀jẹ̀ mi, ẹ kó ẹrù yìí jáde, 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 jáde nínú ayé àmọ́ mi, jáde nínú ayé ọmọ kọ́ máa yá mọ́, jáde. Màkà oríkà tó ń toríkà ṣì mà. Gbogbo ẹ̀mí tó sọ ẹ̀dá láìmọ̀ṣẹ́ níbi tó ti ń gba yìí, ìpọ́njú ń bọ̀ nìyẹn, ó tètè gbàdúrà fún. Gbogbo ẹ̀mí tó jẹ́ tó ń takò ẹ́ níbi rere, ìpọ́njú tí ń bọ̀ nìyẹn, tètè sọ fún. Ó lè bá mi wọnú oṣù tuntun. Èyí tó dààmú mi nínú oṣù July, ó ti ṣe kí ni, ó ti tó gẹ́. Wàá lọ ṣẹ̀ṣà, wàá fail, ìpọ́njú ni. Sọ fún ọlọ́, ó lè bá mi wọnú oṣù tuntun. Màkúrì kẹ̀ṣímà káúrì kẹ̀sùntúrì kẹ̀ṣímà. Ìwà agbára tó ń di ayọ̀ mi lọ́wọ́, ó lè bá mi wọnú oṣù tuntun. Ó yá, iná kó lè jáde nínú màtẹ̀jẹ̀ mi. Yes, kú ẹrù ẹ nínú ayé mi, nínú ayé àmọ́ mi. Jáde, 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 jáde. Gbogbo ẹ̀yin ogun tẹ́fẹ́ bá mi rìnàjò oṣù kẹjọ, ẹ̀yin ẹ̀mí ìpọ́njú, ẹ̀yin ẹ̀mí òṣì, ẹ̀yin ẹ̀mí ìjákulẹ̀ ló ń tàṣeyọrí, ẹ̀yin ẹ̀mí àṣedànù, màkàórí kẹsìmà, gbogbo ẹ̀yin ẹ̀mí àṣẹ ìríjẹ, kí lẹ̀ ń dúró ṣe nínú ayé mi, nínú ayé àmọ́ mi? Kí lẹ̀ ń dúró ṣe nínú iṣẹ́ ìránṣẹ́? Mo pa láṣẹ ni, ó yẹ pẹ̀yìndà. Múríkà sáríkà oríkà zúkúríkà ṣìmà, ẹ̀ pẹ̀yìndà, ẹ̀ pẹ̀yìndà ooo. Ogun ayé, ogun alátakò gbogbo, lórúkọ Jésù, mo pa láṣẹ, ẹ pẹ̀yìndà o, ẹ pẹ̀yìndà kíákíá kíákíá, ẹ pẹ̀yìndà o. Ogun ayé, ogun alátakò gbogbo, lórúkọ Jésù, mo pa láṣẹ, ẹ pẹ̀yìndà o. Ẹ sọ fún gbogbo ogun ayé, gbogbo alátakò gbogbo, gbogbo alátakò rere, gbogbo agbára tó ní kò tí tọ́ sí wa láti lọ síbi gíga, ẹ sọ fún pé ẹ lè bá mi rìn àjò oṣù kẹjọ. Ó yẹ pẹ̀yìndà nínú ayé mi. Bẹ́ẹ̀ ṣe ń pẹ̀yìndà, ó yẹ máa gbiná, ó yẹ máa gbiná, ó yẹ máa gbiná, ó yẹ máa gbiná. Gbogbo ẹ̀yin ogun alátakò gbogbo, ẹ̀yin ọfà alátakò gbogbo nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kọ́ máa yá mọ́, ó yẹ kó ẹrù yẹn jáde. Yes. Isirika oríkà santa kórìkà chima káoríkà santa kórìkà chima. Gbogbo ẹ̀yin agbára látakò tẹ́ ń bá mi rìn àjò, tẹ́ ń bá ọmọ mi rìn àjò, tẹ́ ń bá ọmọ kọ́ máa yá mọ́ rìn àjò, ẹ lè bá mi rìn àjò ọ̀sẹ̀ tuntun yìí, ẹ lè bá mi rìn àjò oṣù tuntun yìí. Mo pa láṣẹ ni, ẹ pẹ̀yìndà nínú ayé mi, ẹ pẹ̀yìndà nínú iṣẹ́ ìránṣẹ́, ẹ pẹ̀yìndà nínú ayé àwọn ọmọ ọkọ máa yá mọ́ ní, ẹ pẹ̀yìndà. Bẹ́ẹ̀ ṣe ń pẹ̀yìndà, ẹ máa gbiná. Ẹ gbọ́dọ̀ ríṣẹ́ ṣe nínú ayé mi, ẹ gbọ́dọ̀ ríṣẹ́ ṣe nínú ayé àwọn mi, ẹ gbọ́dọ̀ ríṣẹ́ ṣe nínú orí òkè yìí, nínú ayé ẹnìkankan wa. Ẹ lè bá wọnú oṣù tuntun, torí pé mo ń sọ̀rọ̀ lábẹ́ ọ̀run ṣíṣí, mo rọ̀jò náà lé yín lórí báyìí, ó yẹ gbiná sọnù. Ìsíríkà oríkà símà, ẹ sọ fún ọlọ́, ìwà ìsàn tó ń ṣe mí ò lè bá mi wọnú oṣù kẹjọ o. Máwùríkà síríkà oríkà, ìpọ́njú ló jẹ́, ó yá jáde nínú ayé mi. Màkàóríkà túntúríkà ṣímà, ìsíríkà oríkà túntúríkà ṣímà, káóríkà túntúríkà ṣímà, ìsíríkà oríkà sàǹtà kóríkà ṣímà. Ẹ gbàdúrà yẹn. Gbàdúmọdé láti ṣọ́ọ̀ṣì, mo jókòó sórí iṣẹ́ tí mo sọ́ọ̀dì nǹkan tá a máa tí mo ń sọ̀rọ̀ lórí Báìbù, tí mo ṣe gbẹ, tí mo ń ka Báìbù, lọ́lọ́run fi ràn hàn mí láàárín ìfẹ́ kan, ó ní ká gbàdúrà. Ìwé ẹ̀mí ìpọ́njú ò lè bá mi wọnú oṣù tuntun, ó yá kẹ́rù ẹ̀ jáde nínú ayé mi. Ìwọ ìpọ́njú ò lè bá àmọ́ mi wọnú ìrìnàjò oṣù tuntun, ó yá jáde, jáde. Ìpọ́njú ò ń ṣe tèmi, ìpọ́njú ò ń ṣe tàwọn ọmọ mi, kò ṣe ti ilé mi, kì í ṣe ti àwọn ọmọ ìjọ yìí, torí pé a ti wà lábẹ́ ọ̀run ṣíṣe. Mò ń sọ̀rọ̀ láti lábẹ́ ọ̀run ṣíṣe, mò ń sọ̀rọ̀ látọrí ìtẹ́wá. Gbogbo ẹ̀yin ogun ìpọ́njú, ẹ̀yin ọfà ìpọ́njú, ẹ̀yin ọfà ṣe rí, ẹ̀yin ọfà ṣe dànù, ó yẹ kú ẹ̀rí ẹ jáde nínú ayé wa. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ gbiná sọnù, ó yẹ gbiná sọnù, ó yẹ gbiná sọnù. Ẹ pàṣẹ ní ìwọ oṣù tuntun yìí, mo ṣe ń wọnú ẹ lọ, mi ò ní láṣẹ̀ǹtì ara, mi ò ní láṣẹ̀ǹtì ẹ̀mí. Ẹ máa pàṣẹ, ẹ máa tá mọ́, mi ò ní sọ rere nù. Ẹ sọ fún Ọlọ́run, oṣù tuntun yìí ó gbọ́dọ̀ jíṣẹ́ ayọ̀ fún mi. Gbogbo ohun tó lọ ń dá, ó yà bẹ̀rẹ̀ sí máa jíṣẹ́ ayọ̀ fún mi. Ẹ pàṣẹ fún ẹ jẹ́, ẹ má sọ, Ẹ pàṣẹ fún ìwọ ohun tọ́lọ́run dá nínú oṣù tuntun náà, ọ̀sẹ̀ tuntun tí mò ń lọ yìí, ó yẹ ẹ máa jíṣẹ́ ayọ̀ fún mi. Oṣù ìbẹ̀rẹ̀ ohun tuntun ni o, màkàórí kẹsìmà. Ìbẹ̀rẹ̀ ohun tuntun kó máa fà nínú ayé mi, kó máa fà nínú ayé àmọ́ mi, kó máa fà nínú ilé mi. Nínú oṣù tuntun tí mò ń lọ yìí, àní ilẹ̀kùn àánú kó máa ṣí, àánú kó máa fọhùn nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹ̀rí kó máa pẹ̀rí jẹ́ nínú ilé mi, nínú ìdílé mi, nínú ayé àmọ́ mi, lórí òkè yìí. Ilẹ̀kùn àánú yà, ilẹ̀kùn ìyanu yà wá wò ó, ó yá máa farahàn nínú ayé wa, torí pé a wà lábẹ́ ọ̀run ṣíṣí. Àdúrà wa gbọ́dọ̀ gbà nínú oṣù kẹjọ, nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ohun tá a ti ń lépa látọjọ́ pípẹ́, ó yá bẹ̀rẹ̀ sí máa tẹ̀ mí lọ́wọ́. Lẹ́tà ìgbéga ọmọ mi, lẹ́tà ayọ̀ mi nínú oṣù kẹjọ kó máa tẹ̀ mí lọ́wọ́. Ìsìríkà oríkà tí mà ẹ já máa béèrè fún ààbò. Ìwé mọ̀ sọ fún wa ní Isaiah 26. Ó ní Ọlọ́run tá gbẹ́kẹ̀lé, òun ló máa jẹ́ ààbò àti àlà àti agbára wa. Sọ fún Ọlọ́run nínú oṣù kẹjọ, nínú ọ̀sẹ̀ tuntun, Ọlọ́run jẹ́ ààbò fún mi, jẹ́ agbára fún mi, jẹ́ ààbò fún èmi àtàwọn ọmọ mi, jẹ́ agbára fún wa. Bá ṣe ń jáde láyọ̀, ká wọlé láyọ̀, ká máa jáde pẹ̀lú ìbùkún, ká máa wọlé pẹ̀lú ìbùkún, ká máa ṣẹ́gun lójú olójàlá. Àánú Ọlọ́run kò fọ̀ nínú ayé wa, nínú ìdílé wa, nínú ẹbí wa. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ ti Bàbá àti ti Ọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ já wa lọ síwájú ọlọ, ẹ já ṣí Báìbù wa, ká yí ṣí Báìbù àti Psalm 78, Psalm 78. A fẹ́ pàṣẹ, Ọlọ́run ní ká pàṣẹ pé ilẹ̀kùn ọ̀run ìyanu mi ṣí lé mi lórí nínú oṣù tuntun yìí, nínú ọ̀sẹ̀ tuntun. Tílẹ̀kùn ilẹ̀kùn ọ̀run ìyanu wa bá ti ṣí, kò ságbára tó lè tì í. Àwọn alágbára kan yìí lè máa rò pé àwọn alágbára kan lórí wa, ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀run ló ṣílẹ̀kùn ọ̀run lé wa lórí, tó ṣílẹ̀kùn ayọ̀ fún wa, tó ṣílẹ̀kùn ìrànlọ́wọ́, tó ṣílẹ̀kùn ọ̀run lé wa lórí, kò sí alágbára tó lè tì í. Ó dẹ̀ ní ká béèrè. Ẹ bá mi wo Psalm 78 láti 22. Ẹni tó bá rí kó bá mi ka díẹ̀ bẹ́ẹ̀, ká lọ gbàdúrà. Psalm 78 from verse 20, 22. Ẹ̀kọ́ tó sẹ́ni tó débẹ̀.
Nítorí tí wọn kò gba Ọlọ́run gbọ́. Psalm 78.
Yes, my dear. Láti 23, ẹ bẹ̀rẹ̀ láti 23.
Okay. Ó pàṣẹ fún àwọsánmọ̀ láti òkè wá, ó sì ṣí ilẹ̀kùn ọ̀run sílẹ̀, ó sì rọ̀jò mánà sílẹ̀ fún wọn ní jíjẹ, ó sì fún wọn ní ọkà ọ̀run. Ènìyàn jẹ oúnjẹ àwọn áńgẹ́lì, ó rán oúnjẹ sí wọn ní àjẹyó. Ó mú afẹ́fẹ́ ìlà oòrùn fẹ́ lí ọ̀run, àti nípa agbára rẹ̀ ó mú afẹ́fẹ́ gúúsù wá. Ó rọ̀jò ẹran sí wọn pẹ̀lú bí erùpẹ̀ ilẹ̀, àti ẹyẹ abìyẹ́ bí iyanrìn òkun.
Iyanrìn òkun.
Ó sì jẹ́ kí ó bọ́ sí àárín ibùdó wọn, yí àgọ́ wọn ká. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ, wọ́n sì yó, nítorí tí ó fi ìfẹ́ rẹ̀ fún wọn.
Praise God.
Hallelujah.
It is well with you.
Amen.
Nínú oṣù tó bá wo ń bẹ̀ yẹn, kò sí nǹkan tọ́lọ́run fi tá àmọ́ Ísírẹ́lì lọ́rùn. Oúnjẹ ni o, ilé ni o, àlàáfíà ni o, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe kí ni o, ló rọ̀jò ẹ̀fọ́ látọ̀run wá. Àwọn náà dẹ̀ ní Ísírẹ́lì ti àkókò yìí. Kìkì ká ṣe kí ni o, gẹ́gẹ́ bí 22 yẹn, kìkì ká gbàgbọ́, ó ń torí wọn kò gba Ọlọ́run gbọ́. Tá bá lè gba Ọlọ́run gbọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó jáde yìí, kò sẹ́ni kankan nínú wa tí ò ní yin Ọlọ́run lógo nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, torí pé ohun tuntun máa bẹ̀rẹ̀ máa fà nínú ayé wa. Oṣù kẹjọ jẹ́ oṣù ìbẹ̀rẹ̀ ohun tuntun. Ṣùgbọ́n kìkì ká ṣe kí ni o, ká gba Ọlọ́run gbọ́, kìkì ká gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn, kìkì ká má ran Ọlọ́run lọ́wọ́. Tá bá ti rí i pé Ọlọ́run alààyè la bá sinmi lé, ó ṣetán láti ṣe kí ni o, láti ṣe ìyanu nínú ayé wa. Kìkì ká gbẹ́kẹ̀lé ìgbàlà Ọlọ́run, ìgbàlà wa ò sí lọ́wọ́ ẹnikẹ́ni. Èmi àti yín ti wà lábẹ́ ọ̀run ṣíṣí. Mọ́mì, dádì, brọ́dà, á ṣèṣì wá sórí òkè yìí o. Ọlọ́run fúnra ẹ̀ ló dìídì mú wa wá, ó dẹ̀ fẹ́ fi wá dábìrà ohun rere, ó fẹ́ gba ògo lórí ayé mi àtẹ̀yin. Èmi fúnra mi tí mò ń sọ, mi ò lè sọ pé báyìí lọ́lọ́run ṣe gbéṣẹ́ yìí sílẹ̀. Ọlọ́run fúnra ẹ̀ ló dìídì ṣe kí ni o, ló fẹ́ fi ṣe iṣẹ́ ìyanu nínú ayé wa. Ṣùgbọ́n ẹ jẹ́ kí èmi àtẹ̀yin ká gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn.
Pé ká kúrò nínú àdúrà, ká ti máa ran Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run owú, kìkì gbẹ́kẹ̀lé wù tẹ̀ dánwò ná, kó wá wàrà tó máa dá nínú ayé wa. Ìjà tó ń bẹ láàárọ̀ wa pẹ̀lú olóore wa, Ọlọ́run máa parí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjà tó ń bẹ láàárọ̀ wa pẹ̀lú ọkọ wa, ọ̀run ti parí ẹ̀. Ìjà tó ń bẹ pẹ̀lú aláàánú wa, ọ̀run ti parí ẹ̀ fún wa. Àwọn alágbára tó ń ní wá lára láti ṣe kíni, láti gba ire, láti wọnú oṣù tuntun pẹ̀lú ìyanu, gbogbo Ọlọ́run ṣe kíni o, ló ti run dànù. Wọn lè bá wọnú oṣù tuntun. Bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, mo pa láṣẹ ni lábẹ́ ọ̀run ṣíṣí, kò sí agbára tó máa ní wá lára nínú oṣù kẹjọ. Nínú oṣù kẹjọ, kò sí ẹnikẹ́ni nínú wa tó máa mú àmúbọ̀ ohun rere in the name of Jesus Christ. Gbogbo ẹni tó yẹ pé àwọn tẹ́ ẹ̀ ń dé, tẹ́ ẹ̀ gbogbo àwọn tẹ́ ti béèrè ìrànlọ́wọ́, tẹ́ tó fẹ́ ràn yín lọ́wọ́, tẹ́ ẹ̀ ń bá ìjákulẹ̀ pàdé, bọ́lọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ìjákulẹ̀ dópin nínú ayé wa. Àdẹ̀ní ṣàṣedànù, àní ṣẹ́fẹ́ lòmíràn láti jẹ. Ṣùgbọ́n ó ló pàṣẹ fún àwọsánmọ̀ láti òkè wá, ó ṣí ilẹ̀kùn ọ̀run sílẹ̀. Ilẹ̀kùn ọ̀run ó la fẹ́ kọ́lọ́run kó sílé wa lórí? Oníkàkú mọ̀ tiẹ̀. Wọ́n ló rọ̀jò mánà láti orí ìtẹ́ fún jíjẹ. Ẹlòmíràn ilẹ̀kùn ìbùkún, ẹlòmíràn ilẹ̀kùn ọmọ, ẹlòmíràn ilẹ̀kùn àlàáfíà, ẹlòmíràn ilẹ̀kùn ọkọ, ẹlòmíràn ilẹ̀kùn ayọ̀ lórí ọmọ. Ilẹ̀kùn oníkàkú yàtọ̀. Olúwa sọ fún Ọlọ́run nínú oṣù tuntun yẹn, ẹlòmíràn dẹ̀ ilẹ̀kùn tó fẹ́ kọ́lọ́run ṣí lóhun lórí ni pé ìdáwọ́lé ẹ̀kọ́ ṣe kí ni o kó yọrí sí rere. Ẹlòmíràn ní ilẹ̀kùn lẹ́tà gbéga pàkáwúrí kàsírí káwúrí kàsímà. Ẹlòmíràn dẹ̀ ní ilẹ̀kùn tó fẹ́ kọ́lọ́run kó ṣí lóhun lórí ni pé kọ́lọ́run pèsè ọkọ rere, ọmọ rere, aya ọkọ rere fún àwọn ọmọ òun, aya rere fún àwọn ọmọ òun, kó náà lè ṣe kí ni o, kó náà lè bá òun náà gbégbá ọpẹ́. Ilẹ̀kùn ló fẹ́ kọ́lọ́run kó ṣílẹ̀ lórí. Mọ́mì, gbàdúrà yẹn láàrin ìṣẹ́jú 10 tó kù. A máa gbàdúrà láìpẹ́ ànígbà mìíràn a máa sọ fún Ọlọ́run, wàá takùtì Ọlọ́run, gbàdúrà, gbẹ́kẹ̀lé o. Ọ̀run ti sílé wa lórí o. Kò sí agbára tá àti lábẹ́ ọ̀run títì mọ́ o. Kò sí agbára tó lè dire wa lọ́wọ́. Gbogbo Ọlọ́run ti ṣe kí ni o, ló ti run dànù. Wọ́n fi ran ìhàn mí, kò sí agbára tó lè dúró. Iná àti àrá ń fọ́ wọn tútù ni. Àdúrà wọn ò ní ìdènà mọ́. Kìkì káà náà ká ṣe kí ni o, ká gbàgbọ́. Ó lè ní ọjọ́ oúnjẹ àwọn áńgẹ́lì. Tí ọ̀run bá sílé wa lórí, àní máa jẹ oúnjẹ mánéjẹ, oúnjẹ áńgẹ́lì, oúnjẹ ọ̀run lọ́lọ́run máa rán sí wa. Ó ló rán oúnjẹ sí wọn ní àjẹyó, àní ṣaláìní tó dára by the mighty name of Jesus Christ. Ó mú afẹ́fẹ́ ìlà oòrùn fẹ́ láti ọ̀run wá nípa agbára rẹ̀. Ó mú afẹ́fẹ́ gúúsù wá. Tí afẹ́fẹ́ ìlà oòrùn tí gúúsù bá ń fẹ́ sí wa lára, gbogbo rere tá à ń fẹ́ á máa farahàn nínú ayé wa. Mo sì gbàdúrà lẹ́ẹ̀kan sí i, afẹ́fẹ́ àríwá tí gúúsù ní ìwọ̀ oòrùn ní a máa fẹ́ afẹ́fẹ́ ìyanu, afẹ́fẹ́ gúúsù màkàórí kẹsímà màkàórí kẹsí, afẹ́fẹ́ ìlà oòrùn a máa fẹ́ ìyanu, a máa fẹ́ ìbùkún, a máa fẹ́ ìgbéga sínú ayé wa, sínú ayé àmọ́ wa, sínú ìdílé wa, nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun yìí, in the name of Jesus Christ. Mọ́mí, daddy, ẹ gbọ́rọ̀ Olúwa látọrí mi bẹ̀rẹ̀. Nínú oṣù tuntun tá a lọ, nínú ọ̀sẹ̀ tuntun yìí, ọ̀run agbára sílé wa lórí, ọ̀run ìbùkún á sílé wa lórí, ọ̀run ìṣeré á sílé wa lórí, ọ̀run ayọ̀ á sílé wa lórí. Àní ṣaláìní ohun tó dára. Ọ̀run lẹ́tà ayọ̀ máa sílé wa lórí. Ìtọ́lọ́ṣẹ̀ sam tá à ń fail, kò sí yẹn mọ́ o, òpin ti dé bá. Bẹ́ẹ̀nìkan fi ẹ̀tọ́ mi dùn mí, ẹnìkan fi ẹ̀tọ́ àdùn wá, ìyẹn ti dópin, torí páńgẹ́lì máa lọ máa sọ fún pé ẹ̀tọ́ lágbájá ẹ̀ máa release ẹ̀ by fire by force. Ọlọ́run á dẹ̀ gbẹ̀tọ́ fún wa níbi iṣẹ́ wa, níbi ọjà wa, níbi òkòwò wa, ní gbogbo ọ̀nà wa. Àní ṣàṣedànù mọ́. Tó náà ẹja lọ síwájú Ọlọ́run, kábíyèsí máa gbàdúrà yẹn within 5 minutes. Bẹ̀sì máa béèrè ohun tó fẹ́, bẹ̀sì máa bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ilẹ̀kùn àánú tó fẹ́. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run ọ̀run, ọba àwọn ọba, ọba tó jókòó sórí ìtẹ́ tó dẹ̀ ṣílẹ̀kùn ọ̀run lé wa lórí, mò ń bẹ̀bẹ̀ ní wákàtí, ilẹ̀kùn agbára ọ̀tún, iṣẹ́ àṣẹ ìyanu lórí òkè gbógunmi, tíṣẹ́ àṣẹ ìyanu máa fà nínú ayé ọmọdé, nínú ayé àgbà, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Ilẹ̀kùn iṣẹ́ àtàkùn, ilẹ̀kùn agbára ọ̀run, Olúwa ṣí lé mi lórí. Ilẹ̀kùn òróró ọ̀tún, Olúwa ṣí lé mi lórí. Ilẹ̀kùn àánú, Olúwa ṣí lé mi lórí.
Ilẹ̀kùn ojú oore ọ̀fẹ́ lórí iṣẹ́ ìránṣẹ́, ojú rere, oore ọ̀fẹ́ àti àánú, Olúwa, ẹ jọ̀ọ́ máa ṣí lé mi lórí àtèmi àti ọmọ mi. Ilẹ̀kùn oore ọ̀fẹ́, àánú, ojú rere rẹ ni mò ń fẹ́. Tí bá ti tẹ sílẹ̀kùn ilé wa lórí àtèmi àtàmọ́ mi, ohun gbogbo tó bá nílò máa máa tẹ̀ wá lọ́wọ́. Ọ̀run ò, mò ń béèrè lọ́lọ́ba. Ilẹ̀kùn oore ọ̀fẹ́, ojú rere àtàánú rẹ, ó yẹ jẹ́ ó ṣí lé mi lórí látòrí ìtẹ́ wá. Ọ̀run, ilẹ̀kùn ojú rere àánú àti ojú rere àánú, oore ọ̀fẹ́, Olúwa ṣí lé mi lórí látòrí ọ̀run wá. Olúwa ṣílẹ̀kùn ọ̀run lé mi lórí. Ilẹ̀kùn ọ̀run tí ìyanu tó máa sọ̀kalẹ̀ sórí mi, sórí àmọ́ mi, tí àánú wọn máa farahàn nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kọ́ máa yá ọmọ mi, tí ojú rere àtàánú àti oore ọ̀fẹ́ rẹ̀ máa fà ní gbogbo ọ̀nà mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ayé mi, lórí àmọ́ mi, lórí ìdílé mi, ó yá máa ṣílẹ̀ mi lórí. Ọ̀run àánú máa ṣílẹ̀ mi lórí. Ọ̀run ojú rere àtàánú àtọ̀rọ̀ ọ̀fẹ́ máa ṣílẹ̀ mi lórí àtẹ̀mí àtàmọ́ mi. Ọ̀run agbára ọ̀tun, ìfòyín ọ̀tun, àṣẹ ọ̀tun, ó yá máa ṣílẹ̀ mi lórí. Ọ̀run iná àṣẹ àti agbára tí agbára òkùnkùn kankan ò lè dúró tí ẹgbẹ́ mi àtàwọn ọmọ àti ilé mi tó lè dúró mi lọ́wọ́ nínú oṣù kẹfà, oṣù kẹjọ, nínú ọ̀sẹ̀ tuntun, ó yá máa ṣílẹ̀ mi lórí. Màkàórí kàtìmà, ilẹ̀kùn ọ̀run ò, ó yá ṣí. Ilẹ̀kùn ọ̀run, ó yá ṣí lé mi lórí, lórí àwọn ọkọ máa já mọ́ mi, ó yá máa ṣí. Ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ojú rere, ilẹ̀kùn oore ọ̀fẹ́, ó yá máa ṣí lé mi lórí, máa ṣí lé àmọ́ mi lórí, máa ṣí lé ọmọ kan máa yá mọ́ lórí. Ilẹ̀kùn ọ̀run ò, ó yá ṣí. Ọ̀run mi ṣí. Ọ̀run ìrànlọ́wọ́ mi máa ṣí. Ọ̀run ìrànlọ́wọ́ àmọ́ mi, ó yá máa ṣí. Ọ̀run lẹ́tà ayọ̀ mi, lẹ́tà ayọ̀ àmọ́ mi, ó yá máa ṣí. Màkàórí kàsímà, màkàórí kàsímà, kàṣímà. Ọ̀run ìrànlọ́wọ́ látọ̀rí ìtẹ́ wá, màkàórí kàórí kàsímà, tí fi ní ànító àtàníṣẹ́kù, ó yá máa ṣí lé mi lórí. Ọ̀run ayọ̀ mi, àwọn máa ṣí. Ilẹ̀kùn ọ̀run mi ṣí. Ilẹ̀kùn ọ̀run mi ṣí. Ilẹ̀kùn ọ̀run mi ṣí. Mo fẹ́ bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀. Ilẹ̀kùn ọ̀run mi ṣí. Mo fẹ́ bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀. Màkàórí kàsímà. Ṣílẹ̀kùn ayọ̀ mi o, tilẹ̀kùn mọ́ bànújẹ́ o. Ilẹ̀kùn ọ̀run mi ṣí. Mo fẹ́ bá Ọlọ́run ẹlẹ́dàá mi sọ̀rọ̀. Ọlọ́run ìṣẹ̀dá mi, mo ń ké pè lábẹ́ ọ̀run ṣíṣí lọ́lọ́ba. Ẹ máa ṣílẹ̀kùn ọ̀run lé mi lórí. Ilẹ̀kùn oore ọ̀fẹ́, ojú rere, àánú lórí ayé mi, lórí ọmọ mi, lórí ọmọ kọ́ máa yá mọ́, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ìpè mi, lórí ìdílé, ó yá máa ṣí, máa ṣí, máa ṣí, máa ṣí, máa ṣí, máa ṣí lórí ìdílé kọ̀ọ̀kan tá à ń bẹ lórí pẹ́ẹ́lẹ̀, àtàwọn Nàìjíríà, àtàwọn lókè òkun, ó yá máa ṣí. Màkàórí kàsímà, màkàórí kàsímà, ilẹ̀kùn ìwòsàn wa, ó yá máa ṣí. Ilẹ̀kùn ọ̀run ìwòsàn, ilẹ̀kùn ọ̀run ọmọ rere, ilẹ̀kùn ọ̀run ọkọ rere, ilẹ̀kùn ọ̀run àlàáfíà, ilẹ̀kùn ọ̀run ìgbéyàwó, ilẹ̀kùn ọ̀run mọ́tò tuntun, ilẹ̀kùn ọ̀run ilé tuntun, ó yá máa ṣílẹ̀ wa lórí, lórí ẹnì kọ̀ọ̀kan wa, lórí ìdílé kọ̀ọ̀kan. Ilẹ̀kùn ayọ̀ ọ̀run, ó yá máa ṣílẹ̀ wa lórí. Màkà oríkà síntàkà ìsíríkà oríkà sátàkà oríkà ṣèmà. Ilẹ̀kùn ọ̀run tí kì í ṣaláìní ohun tó dára mọ́ nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, ó yá máa ṣílẹ̀ mi lórí, máa ṣí lórí ọkọ mi, máa ṣí lórí ọkọ ọmọ mi, máa ṣí lórí aya ọmọ mi, máa ṣí lórí àwọn ọmọ mi, gbogbo àwọn èso mi. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ látọrí tẹ̀ wá, ó yá máa ṣílẹ̀ wọ́n lórí. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ lórí àwọn ọmọ ọmọ mi ni ó yá máa ṣe. Màkàórí kàsímà, ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí kì í ṣaláìní ohun tó dára, Olúwa máa ṣílẹ̀ mi lórí àtẹ̀mí àtàwọn mi nínú oṣù kẹjọ yìí, nínú ọ̀sẹ̀ tuntun yìí, ó yá máa ṣí. Ilẹ̀kùn ọ̀run ò lórí gbogbo ilẹ̀kùn tí mo ti ń kàn láti jọ́ yìí, ó yá máa ṣí fún mi. Ilẹ̀kùn ayọ̀ táwọn ọmọ mi ti ń kàn, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn lẹ́tà ayọ̀, ilẹ̀kùn lẹ́ṣẹ́ rere, ilẹ̀kùn àlàáfíà tí mo ti ń kàn látijọ́ ẹ̀ táwọn ọmọ mi ti ń kàn, tó mọ ọkọ máa yá ọmọ mi ti ń kàn lábẹ́ ọ̀run sí tí mo wà báyìí, ọ̀run máa ṣí lé wa lórí. Ó yá máa ṣí, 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 máa ṣí. Ilẹ̀kùn àánú, ilẹ̀kùn agbára tí kì í ṣe aláìní tó dára. Màkúrì kà ṣí, màkàórí kà ṣí mà. Mọ́mí, dáàdì, ẹ gbàdúrà, ẹ ń bẹ lábẹ́ ọ̀run ṣíṣí. Ẹ bá mi gbàdúrà fún àwọn yẹn, gbàdúrà fún ọmọ nǹkan máa ya wọn, ẹ béèrè ohun tẹ́ fẹ́. Màkàórí kà sí torí kà ṣí mà. Ìsíríkà oríkà santa kóríkà ṣí mà. Móríkà síríkà màkàórí kà sí torí kà ṣí mà. Káórí kà sí torí kà ṣí mà. Ẹ sọ fún ilẹ̀kùn àlàáfíà mi ṣí fún mi lábẹ́ ọ̀run ṣíṣí. Mi ò sí lábẹ́ ọ̀run títì mọ́. Ilẹ̀kùn àlàáfíà mi, ó yá ṣí fún mi, ṣí lé mi lórí.
Ilẹ̀kùn ànító àtàníṣẹ́kù. Ọlọ́run ṣílẹ̀kùn ọ̀run látọrí tẹ́ gbogbo àwọn sẹ́ẹ̀lì ní ànító àtàníṣẹ́kù. Torí pé Ọlọ́run sẹ́ẹ̀ náà ní ìgbẹ́kẹ̀lé wa. Àwa náà ní sẹ́ẹ̀lì àkókò yìí. A ní bàbá mìíràn, bàbá mi àtọ́lọ́run mi bójú wà látọrí tẹ́ wà. Gbogbo ohun tá a ṣaláì kò ní má ṣílẹ̀kùn ọ̀run lé wa lórí. Ẹ̀yin lẹni ká béèrè. Màkàórí kàtí torí kàṣímà. Ilẹ̀kùn ìyanu ó yá máa ṣílẹ̀ mi lórí. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ ó yá máa ṣílẹ̀ mi lórí. Ilẹ̀kùn àánú ó yá máa ṣí. Ilẹ̀kùn agbára má fọkàn wa mi ní ṣe. Ilẹ̀kùn agbára tí màá fi tẹjà ta kéèké mọ́lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó ní nípa àtàgbára kọ̀ọ̀kan lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ilé mi. Olúwa ṣílẹ̀ mi lórí. Ilẹ̀kùn ààbò tó dájú, ẹ béèrè. Ilẹ̀kùn ọ̀run ààbò tó dájú ó yá máa ṣílẹ̀ mi lórí tọmọtọmọ, tilétilé mi. Tílẹ̀kùn ọ̀run ààbò bá ṣílẹ̀ wa lórí, ẹ̀rí ìmọ́lẹ̀ ló dẹ̀ ń tọ́ yẹn o. Kò sí òkùnkùn kan tó lè borí ẹ̀. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa ṣílẹ̀kùn ọ̀run ààbò lé mi lórí. Ilẹ̀kùn ọ̀run ààbò tí màá fi lọ ọ̀sẹ̀ tuntun já, tí màá fi lọ oṣù tuntun já, àtẹ̀mí àtàmọ́ mi àtilé mi àtàwọn ọmọ mi tó wà nítòsí, wà lọ́nà jíjìn rere, Olúwa ṣílẹ̀ mi lórí. Màkàórí kàsáńtà kórìkà ṣímà ìsírí kàórí kàsáńtà kàṣímà káórí kàsímà káórí kàsímà. Ẹ béèrè lórí ayé wa, lórí ọmọ wa. Olúwa, ilẹ̀kùn ọ̀run agbára tí màá fi jókòó sórí àga ọ̀run mi ìfẹ́, àga ìgbéga, the next step tó yẹ kí n jókòó sí, the next post tó yẹ kí n jókòó sí, ilẹ̀kùn agbára láti jókòó síbẹ̀, Olúwa, Olúwa ṣílẹ̀ mi lórí, ṣílẹ̀ àmọ́ mi lórí, ṣílẹ̀ ilé mi lórí. Mìkàórí kàṣítórí kàṣímà. Ẹ béèrè ohun tá a fẹ́. Yes, nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, ẹ máa béèrè ohun tá a fẹ́. Abẹ́ ọ̀run ṣíṣí lẹ́wà. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, ṣó ń báyìí fún mi nínú oṣù tuntun, ṣó ń báyìí fún mi nínú oṣù tuntun. Ó yẹ ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá ṣẹ̀dá sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan. Ìsíríkà oríkà tuntun ṣímà ìsíríkà oríkà kàoríkà ṣímà ká bàkúríkà ṣímà kàoríkà zanta kọ́ríkà bàríkà tuntun ṣímà kàoríkà sáré kàoríkà zima ìsíríkà oríkà sáré kàoríkà tuntun ṣímà màoríkà síríkà oríkà búríkà bàkúríkà tuntun ṣímà ìsíríkà oríkà zanta kọ́ríkà bàríkà tuntun ṣímà màoríkà tuntun ṣímà kàoríkà zanta kọ́ríkà bàríkà tuntun ṣímà múríkà síríkà oríkà zanta. Ilẹ̀kùn agbára má fọkàn mọ́ mi ní í ṣe. Olúwa ṣílẹ̀ mi lórí àtẹ̀mí àtàwọn ọmọ àti ilé mi. Ìsíríkà oríkà zanta kọ́ríkà ṣímà ìsíríkà oríkà tuntun ṣímà káoríkà tuntun ṣímà. Ilẹ̀kùn agbára, ilẹ̀kùn àṣẹ ọ̀run tí gbogbo àwọn alágbára tó máa wárìrì fún èèyàn Ọlọ́run alààyè nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kọ́ máa yá mọ́, tí ẹnikẹ́ni ò ní lè ṣe mí níbi tọmọtọmọ, tilétilé mi, títí ẹ̀yin Jésù máa fi dé. Ilẹ̀kùn agbára, ilẹ̀kùn agbóná, ilẹ̀kùn iná, ilẹ̀kùn àṣẹ iná náà, Olúwa máa rọ̀ lẹ́mi lórí. Olúwa ṣí lé mi lórí. Olúwa máa rọ̀jò iná agbára lé mi lórí. Olúwa máa rọ̀ sínú ayé àmọ́ mi. Ó yá máa rọ̀ sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Ó yá máa rọ̀ sínú ayé ẹnìkọ̀ọ̀kan lórí òkè yìí. Ilẹ̀kùn àánú tí kì í ṣe alẹ́ nu tó dára tí màá fi ní àní tàtà ní ṣẹ́kù. Ìsíríkà oríkà zontoríkà jẹ́mà. Ilẹ̀kùn agbára ọ̀run tí ń jà fún ní lẹ́sẹ̀kẹsẹ̀, tí ń dá ọ padà sọ́dọ̀ ológun, tí ń dábí padà sọ́dọ̀ níbi, tí ń dá sàsì padà sọ́dọ̀ nísàsì lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa máa ṣílẹ̀ mi lórí, máa ṣílẹ̀ mi lórí, máa ṣílẹ̀ àmọ́ mi lórí, máa ṣílẹ̀ ọmọ kan máa yábọ́ lórí. Ìsíríkà oríkà zanta kọ́ríkà bàrìkà zanta kákùkù máa káoríkà zontoríkà jẹ́mà. Ìsíríkà oríkà zima màkàoríkà zanta ká màkàoríkà zontoríkà jẹ́mà. Ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ìbùkún tó kì í fi re mi ṣàpínlẹ̀ mọ́, tó kì í fi re àmọ́ mi ṣàpínlẹ̀ mọ́, tó kì í fi re ìjọ ṣàpínlẹ̀ mọ́, ó yẹ máa ṣílẹ̀ mi lórí. Ó yẹ máa ṣílẹ̀ àmọ́ mi lórí. Ó yẹ máa ṣílẹ̀ ìpè mi lórí. Màkàoríkà zontoríkà jẹ́mà. Ọ̀run mi máa ṣí, ọ̀run ìgbéga mi máa ṣí, ọ̀run ìrọ̀rùn máa ṣí, ọ̀run àṣẹ máa ṣí lẹ́mi lórí, ọ̀run ilẹ̀ ayọ̀ máa ṣí lórí àmọ́ mi, ọ̀run ìgbéga máa ṣí lórí àmọ́ mi, ọ̀run àlàáfíà máa ṣí lẹ́mi lórí àtẹ̀mí àtàmọ́ mi, ọ̀run ìwà ààbò tó dájú, ààbò tó dájú, ọ̀run ààbò tó dájú, ó yá máa ṣí lẹ́mi lórí tọmọtọmọ, tilétilé mi. Isirika orika zanda kakukuma kaurika zunturika shima kaurika zanda korika jema. Isirika orika zarika orika zunturika jema kaurika zunturika jema ka. Isirika orika zarika orika zunturika jema kaurika zima. Bàbá mi àtọlọ́run, mo pè é sọ̀kalẹ̀, mo fẹ́ kẹ́ bójú wò wá látòrí tẹ̀wá bá ṣe ń béèrè ohun tá à ń fẹ́ lọ́lọ́ báyìí. Lábẹ́ ọ̀run ṣíṣe, Ọlọ́run àánú, ó lẹ́ máa fi àṣẹ dá wa lóhùn. Jẹ́ kí àwọn èèyàn yìí ẹ̀kẹ́ lè gba ògo lórí ayé wa, kí ojú gbogbo lè mọ̀ pé ẹ̀yin ni Ọlọ́run nínú ayé wa.
Ìsíríkà oríkà santa kórìkà bàrìkà santa kákòókò màkà oríkà sèmà. Bá a ṣe ń béèrè ilẹ̀ ní ká béèrè títí ayọ̀ a máa fi kún. À ń béèrè ohun tá a fẹ́ nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, ọ̀run ó yẹ máa ṣe fún wa. Ìsíríkà oríkà santa oríkà ṣèmà ká oríkà santa oríkà ṣèmà. Ìsíríkà oríkà santa kórìkà sèmà ká oríkà sèmà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run nínú oṣù tuntun yìí, ní lábẹ́ ọ̀run ṣíṣí tí mo wà, Olúwa rọ̀jò ìtura lé mi lórí. Yes, Olúwa tù mí lára ní gbogbo ìhà gbogbo. Lábẹ́ ọ̀run ṣíṣí tí mo wà, Olúwa tù mí lára. Ó yẹ gbàdúrà yẹn. Olúwa tù àwọn ọmọ mi lára. Olúwa tù ọkọ mi lára. Olúwa tù aya mi lára. Gbàdúrà, ẹ tù àwọn ọmọ ọkọ máa ya ọmọ mi lára. Ọmọ ọmọ mi ní Olúwa tù wá lára. Olúwa tù wá lára. Lábẹ́ ọ̀run ṣíṣí, Olúwa tù iṣẹ́ ìránṣẹ́ lára. Mi ò fẹ́ kí ẹnikẹ́ni nínú wa kó mọ ìnira mọ́. Ọlọ́run májẹ̀mú ìpà àti òdodo. Olúwa ṣí ọ̀run ìtura lé wa lórí. Olúwa ṣí ọ̀run ìtura lé mi lórí. Olúwa ṣí ọ̀run ìtura lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Olúwa ṣí ọ̀run ìtura sórí àwọn ọmọ mi. Gbogbo àwọn èso tó ti inú mi jáde, ọmọ ní ọmọ kan máa yá mọ́ ní. Olúwa ṣí ọ̀run ìtura lé wa lórí. Olúwa tù wá lára, tù mí lára, tù àmọ́ mi lára, tù ìdílé mi lára. Màkàóríkà sóńtóríkà ṣémà. Ìsíríkà oríkà sóńtóríkà ṣémà káóríkà símà. Màkàóríkà símà. Ẹ já sọ fún Olúwa nínú oṣù tuntun yìí, ṣohun tuntun fún mi. Olúwa rọ̀jò ohun tuntun lé mi lórí. Yes. Ọ̀run ohun tuntun, Olúwa ṣí lé mi lórí. Oṣù kẹjọ, oṣù bẹ̀rẹ̀ ọ̀tun ní. Ohun tuntun tí mo ti ń lépa tẹ́lẹ̀ tọ́wọ́ mi ò tẹ́ nínú oṣù kẹjọ, jẹ́ kọ́ mi kó tẹ̀ ẹ́. Ó yẹ sọ fún Ọlọ́run. Yes, nínú oṣù tuntun yìí, Olúwa ṣohun tuntun fún mi. Olúwa ṣohun tuntun fún mi nínú ọ̀sẹ̀ tuntun. Olúwa ṣohun tuntun fún mi. Mo fẹ́ kó bá mi gbé gbá pẹ́ lórí òkè yìí. Ìsíríkà oríkà santa kóríkà ṣímà ká oríkà santa kóríkà ṣímà. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus name fire. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Ọlọ́run ọ̀run. Ọba àwọn ọba. Adàgbà má pààrọ̀ yìí. Ọba tó lọ kọrin kése. Ọba tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Mo ké pè yín lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, lórí ẹnìkọ̀ọ̀kan àwa tá wà Nàìjíríà, tá wà lókè òkun ni. Ọ̀run àánú, ọ̀run agbára, ọ̀run ìbùkún, ọ̀run ó yá sílé wa lórí. Ọ̀run ìṣelógo nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, ó yá Olúwa sílé wa lórí. Mo tẹ̀ dúró lórí àpáta gbàgbọ́, mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run àlà, gbogbo ẹ̀yin alágbára tẹ́ fẹ́ dìre wa lọ́wọ́, mo pàṣẹ fún yín ni, ẹ̀ ní bá wa wọnú oṣù tuntun, ilẹ̀ kó lanu kó gbé yín mì. Ẹ̀yin òmíràn òkùnkùn, ẹ̀yin agbára òkùnkùn, ẹ̀yin agbára tẹ́ gbaṣẹ́ ṣe nídìílé ìyá wa, nídìílé bàbá wa, mo pa á láṣẹ ní agbára iná àrá kó máa tú yín ká lẹ́yìn wa. Ìpọ́njú, ẹgbọ́rọ̀ Olúwa, ẹ̀ ní bá wa wọnú oṣù tuntun. Ìyẹn yẹn agbára ìsàn, ẹgbọ́rọ̀ Olúwa, àtẹ ẹ̀ ní bá wa wọnú oṣù tuntun. Mò ń pàṣẹ ni o, lábẹ́ ọ̀run ṣíṣí mo ti ń sọ̀rọ̀. Mo dúró, mi ò dá dúró. Ọlọ́run ti fún mi ní àṣẹ o láti fàtú, láti fàlulẹ̀, láti parun, láti wó lulẹ̀, láti gbìn, láti kọ́ lórí gbogbo orílẹ̀-èdè ni. Tó náà mò ń sọ lábẹ́ ọ̀run ṣíṣí ní gbogbo orílẹ̀-èdè, gbogbo ogun tá à ń là kọjá, ẹgbọ́rọ̀ Olúwa, ẹ̀ ní bá wọnú oṣù kẹjọ. Yes, ìsíríkà oríkà símà. Ìsíríkà oríkà símà. Ìwọ ọmọ ọ̀ràn tó ń bẹ lẹ́yìn obìnrin yẹn, kí ló ń dúró ṣe? Iná àtàrà kó pín níyà lọ́wọ́lọ́wọ́. Yes, ìwọ ọmọ ọ̀ràn yẹn, àṣírí ẹ̀ ti tú. Màkàóríkà símà, ìsíríkà oríkà símà, àti ọ̀já ọ̀ràn àti aṣọ ọ̀ràn tó fi pọ̀ sẹ́yìn obìnrin yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń jẹ́ kó mú àmúbọ́ rere, tó jẹ́ olálàáfíà, mo pa á láṣẹ, iná sọ̀kalẹ̀, ó yá kó pín níyà. Màkúríkà síríkà oríkà símà, ó lè bá wọnú oṣù kẹjọ. Màúríkà síríkà oríkà símà, mò ń pa á láṣẹ lábẹ́ ọ̀run ṣíṣí ni. Ìsíríkà oríkà síríkà ṣímà, iná orí pẹpẹ kó pín níyà wọ pẹ̀lú obìnrin yẹn in the name of Jesus Christ. Màkúríkà símà káoríkà síríkà ṣímà, ìsíríkà oríkà símà. Ẹ̀yin ìránṣẹ́, ó yẹ ẹ bọ́ kúrò lọ́wọ́ ogun tó ń tẹ̀lé lẹ́yìn lọ́sàn-án àti lóru. Ogun yẹn ó pín, ó pín, ó pín ìdà nínú ayé wa in the name of Jesus Christ. Gbogbo ogun aláyànlé tó ń tẹ̀lé wa kiri, tó ń tẹ̀lé àmọ́ wa kiri, tó ń tẹ̀lé ọkọ wa kiri, tó dúró gẹ́gẹ́ bí aláyànlé, tó ń dí wa lọ́wọ́ lórí tàṣeyọrí, tó ń fọgun sínú ayé wa, mo ń pa láṣẹ lábẹ́ ọ̀run ṣíṣí, ọ̀run iná àrà kó pín wa níyà lónìí in the name of Jesus Christ. Iná kó bọ́lé lórí, kó jó irun in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin agbára tẹ́ni rò tọ́ sí wa, gbogbo ẹ̀yin agbára tẹ́ni ìgbéga ọ̀tọ́ sí àmọ́ wa, Gbogbo ẹ̀yin alágbára tẹ́ ń péjọ ogun ogun lórí wa, lórí àwọn ọmọ wa, ẹ lè bá wọnú ọ̀sẹ̀ tuntun, ẹ lè bá wọnú oṣù tuntun. Mo pa á láṣẹ ni, mò ń sọ̀rọ̀ lábẹ́ ọ̀run ṣíṣí. Iná àti àrá kó pín níyà pẹ̀lú wa in the name of Jesus Christ. Mummy, daddy, brother, sister, àìsàn ni o, àgàn ni o, àbùkù ni o, ìkórìíra ni o, ìdààmú ni o, àmúbọ̀n rere, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ padà lẹ́yìn wa, ẹ padà lẹ́yìn àmọ́ wa, ẹ padà lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́. Iná àtàrà kó pín wa níyà láti òní lọ in the name of Jesus Christ. Ìsíríkà oríkà tí mà gbogbo ẹ̀yin alágbára tẹ́ ń ṣe ìpàdé ogun lórí ìjọba òkùnkùn lórí iṣẹ́ ìránṣẹ́, ọwọ́ yín ti bọ́, àṣírí ti tú, iná àtàrà kó fọ́ yín tútú in the mighty name of Jesus Christ. Bá ṣe ń wọnú oṣù tuntun lọ, mummy, daddy, brother, sister, ká wọnú ọlá lọ, ká wọnú ìbùkún lọ, ká wọnú ìṣeré lọ, ká wọnú ìtura lọ. Òjò ìtura kó rọ̀ lé wa lórí, òjò ìyanu kó rọ̀ lé wa lórí lábẹ́ ọ̀run ṣíṣí bá ọ̀run ìgbéga kó máa ṣí lé wa lórí, àtàwọn àtọmọ àtọkọ àtaya wa. Látọ̀rí mi bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ mi, ọkọ máa ya mọ́ lórí ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, lórí ọkọ àtaya àti ìdílé kọ̀ọ̀kan, àwọn táwa Nàìjíríà tó wà lókè òkun, gbogbo àtàwọn wá Jésù Kristi wá sórí òkè gbógunmi. Ẹ gbọ́rọ̀ Olúwa, nínú oṣù tuntun yìí, ìbẹ̀rẹ̀ ohun tuntun kó bẹ̀rẹ̀ nínú ayé wa. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ kó máa ṣẹlẹ̀ nínú ayé wa. Ojú gbogbo kó rí ògo Ọlọ́run kà nínú ayé wa. Kó bá a gbégbá ọpẹ́ nínú oṣù tuntun yìí. Mo gbàdúrà, ohun tá a ti lépa látọjọ́ pé tó tẹ̀ á lọ́wọ́, mo pa láṣẹ ni kó máa tẹ̀ wá lọ́wọ́ in the name of Jesus Christ. Mà oríkà tíríkà oríkà tí mà mo gbin ohun rere sínú ayé wa, mo gbin ayọ̀ sínú ayé wa, mo gbin ìgbéga sínú ayé wa, mo gbin lẹ́tà ayọ̀ sínú ayé wa, lẹ́tà ọmọ nílò ó yá, mo gbin sínú ayé kó máa fà nínú ayé wa lórúkọ tí Bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Ohunkóhun tí ọkọ̀ ẹ̀ bá gbòǹgbẹ nínú oṣù kẹjọ yìí, nínú ọ̀sẹ̀ tuntun yìí, lábẹ́ ọ̀run ṣíṣí, ọ̀run kó jẹ́ kí ni o, kó máa fi lé wa lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Kọ́kọ́rọ́ lé ní, kọ́kọ́rọ́ mọ́tò ní, ó yá, kábẹ̀sí máa gbà á. Kọ́kọ́rọ́ lẹ́tà ayọ̀ ní, kábẹ̀sí máa gbà á. Yes, ẹ tẹ́wọ́ kẹbẹ̀sí máa gbà á. Màkàórí kẹsìntà orí kẹsì màkàórí kẹsìntà. Èyí tẹ́ ẹ̀ wá ọmọ, ó yẹ ẹ tẹ́wọ́ ẹ gba ọmọ yín in the name of Jesus Christ. Ẹ̀yin òbí tẹ́ fẹ́ ṣe marriage fún ọmọ, ẹ tẹ́wọ́ kẹ́ gba flower ayọ̀ yín, lẹ́tà ayọ̀ ọmọ, ó yẹ ẹ máa gbà in the name of Jesus Christ. Oṣù tuntun, ká gba ire, ká gba ayọ̀, ká gba ìyanu. Atẹ́gùn ìlà oòrùn, ìwọ̀ oòrùn kó máa fi ayọ̀ wá bá wa, kó fẹ́ ìtura sínú ayé wa. Àmọ́ ìnira mọ́ o, ìnira dópin nínú ayé wa, àìní dópin nínú ayé wa, òṣì dópin nínú ayé wa, ẹkún àsìnrìn dópin nínú ayé wa. Èmi àtẹ̀yin àti ilé wa, aláyọ̀ ni wa, aláṣẹ́gun la máa lá torí pàtó wà lábẹ́ ọ̀run ṣíṣí. Kò sí àlàkàlà fún wa mọ́, wọn ò lè gba ayọ̀ wa mọ́, wọn ò lè fi ẹ̀tọ́ wa dù wá mọ́. Ìrètí wa ò ní jẹ́ àpilẹ̀ mọ́ láti òní lọ. Ẹnikẹ́ni tí ẹ̀tọ́ wa ń bẹ lọ́wọ́ ẹ̀ kò ní ní ìsinmi láì jẹ́ kó release ẹ̀ fún wa in the name of Jesus Christ. Gbogbo èyí tẹ́ fẹ́ ṣe interview lóṣù yìí, èyí tẹ́ fẹ́ ṣe exam lóṣù, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ ṣàṣeyọrí, ẹ máa pass, kò sí failure mọ́ nínú ayé wa in the name of Jesus Christ. À ń lọ síbi gíga, à ń lọ síbi gíga, a ti débi gíga, à ń lọ síbi gíga, a ti débi gíga. Ọ̀tá ò lè dí wa lọ́wọ́ o. Ká má wọ ibi gíga, èṣù ò lè dí wa lọ́wọ́ o. Ká má wọ ibi gíga, a ti dé ibi gíga. Èmi àtẹ̀yìn ti wọnú ibi gíga lọ. Bá a ṣe ń wọnú oṣù kẹjọ, à ń wọnú ibi gíga, à ń wọnú ìyanu, à ń wọnú àlàáfíà, à ń wọnú ààbò. Ẹ̀yin tẹ́ ń ṣe àìsàn, àìsàn ti dópin, kò sáìsàn nínú ayé wa. Ọlọ́run ti rọ̀ òjò ìbùkún, òjò ìyanu, òjò agbára, òjò ìṣerere, ó ti rọ̀ lé wa lórí. Àní ìpọ́njú ò sí nínú ọ̀nà wa mọ́. Ayọ̀ ló kù wá kù, ayọ̀ ní tiwa. A máa sùn láyọ̀, a dẹ̀ máa jí láyọ̀. Ọlọ́run máa ó ní Ọlọ́run fi re fún àwọn olùfẹ́ lójú oorun. Ọlọ́run ti fi re fún wa lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ. Tá a bá jáde, àtàwọn àtẹbí wa, a máa jáde láyọ̀. Tá a bá wọlé, a máa wọlé pẹ̀lú ìbùkún. Búburú kan ò ní ṣubú lù wá, àrùn kan ò ní súnmọ́ wa. Gbogbo àwọn anilára níbi iṣẹ́ wa, ogun ọ̀run ti ní wọ́n lára. Gbogbo àwọn anilára níbi iṣẹ́ àmọ́ wa, ogun ọ̀run ti ní wọ́n lára. Kò sí alágbára tó lè dìre wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí fún wa. Mo gbin ohun rere sínú ayé wa lónìí. Ogun ọ̀run kó gbin ohun rere sínú ayé wa, kó gbin ayọ̀ sínú ayé wa, kó gbin ìgbéga sínú ayé wa, kó gbin ìtura sínú ayé wa, kó gbin àlàáfíà sínú ayé wa. Lẹ́tà ayọ̀ lèmi àti ẹni máa gbà láti òní lọ ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ àti ní orúkọ tẹ̀mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ẹ̀. Iná ìmọ́dẹ̀ ro ní agbára. Akọ ipò orúkọ Olúwa, odi iná ni mo béèrè fún, odi iná Ọlọ́run kó yí àwa àti ilé wa ká.
Títí oṣù tuntun nínú ọ̀sẹ̀ tuntun, odi náà kó yí wa ká. Ààbò Ọlọ́run kó dájú lórí wa. Àánú Ọlọ́run kó máa fọ̀ nínú ilé wa. Ẹ̀jẹ̀ àánú kó máa ṣàn nínú ilé wa. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Mo súre fún àtọkàntọkàn, ogun ọ̀run kó súre fún mi. Mo ṣe súre fún àtọkàntọkàn, ogun ọ̀run kó súre fún àmọ́ mi. Mo ṣe súre fún yín tọkàntọkàn, ogun ọ̀run kó súre fún ọkọ mi, ọmọ ọkọ máa yá ọmọ mi. In the name of Jesus Christ. Ẹnikẹ́ni tó bá fẹ́ dojúkọ mi torí ayé ẹnikẹ́ni, àdàbí tó pè mí mo ní ọ̀rọ̀ yìí. Ẹ̀dà tó pẹ́ agbára mi mo lò, àdàbí tó bá jẹ́ àṣẹ mi ni mo lò. Ṣùgbọ́n tó pẹ́ Ọlọ́run alààyè ló pè mí lọ́rọ̀ mi iṣẹ́. Ẹ̀yin ọ̀tá ayé mi, ọ̀tá àmọ́ mi, ọ̀tá iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ gbọ́rọ̀ Olúwa, mò ń sọ lábẹ́ ọ̀run ṣíṣí, ilẹ̀ kó lanu kó máa gbé ìmì lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tẹ́ ń lépa mi síbi, tẹ́ ń lépa ọmọ mi síbi, tẹ́ ń lépa iṣẹ́ ìránṣẹ́ yìí síbi, ẹ̀yin agbára òkùnkùn, ẹ gbọ́rọ̀ Olúwa lábẹ́ ọ̀run ṣíṣí, ilẹ̀ kó lanu kó máa gbé ìmì in the name of Jesus Christ. Ẹ dẹ̀ gbọ́rọ̀ Olúwa o, gbogbo ẹ̀yin àfìjàgbara ẹni, àfẹjọ́gbara ẹni, àfikìkí gbara ẹni nínú ayé ẹnìkankan, ẹ lágbára lórí ayé wa mọ́, ẹ lè bá wọnú oṣù tuntun. Iná Ọlọ́run kó run yín dànù lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Ẹ̀mí sùúrù, ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìtẹríba tí ẹnikẹ́ni ò ní lè rí wa gbà àtàwọn àtọmọ wa, kó lóa kó yànda ẹ̀ fún wa. Ìjọba olè rẹ̀ onígbàgbọ́, èmi àtẹ̀yin àní mísẹ̀ in the name of Jesus Christ. Àdéjọba ọ̀run sí mi in the name of Jesus Christ. Lẹ́ẹ̀kan sí, Nàìjíríà gbọ́rọ̀ Olúwa, àlàáfíà Ọlọ́run kó jọba. Gbogbo ìlàkàkà ọ̀tá, ọ̀run kó gbẹ́sẹ̀ lé. Gbogbo ìlú tá a wà, àlàáfíà Ọlọ́run kó jọba. Ìró ayọ̀ la máa máa gbọ́ lórí ayé wa ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen, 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 amen. In Jesus' name. Fire. Àdúrà wa ti gbà o, ayọ̀ wa ti kún o. Ẹ jẹ́ á yọra kúrò nínú mute, ẹ jẹ́ á ṣe ọ̀fẹ́ papọ̀. Ìjọ ayọ̀ ní tiwa, orin ayọ̀ ní ká máa kọ o.
Jésù.
Orin ayọ̀ ní ká máa kọ o. Ẹ má bínú pẹ̀lẹ́kẹ́ni, ẹ má jà já o.
Àmín Jésù.
Ayọ̀ wa ti dé o. Ẹ jẹ́ á ṣe ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́.
Grace of our Lord
Ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run ìdàpọ̀ àwọn ènìyàn mọ́.
Jésù. Praise the living Jesus.
Hallelujah.
Akọmọ̀nà wa.
Èmi àti àwọn ọmọ mi.
Ọmọ mi àti
Àwa níwájú Olúwa ti wá Olúwa láàárọ̀ lọ́sàn lóru.
Adẹ̀ṣe ń wọ Ọlọ́run ọ̀rọ̀ Ọlọ́run yẹn di
Fún wa ìsinmi káàkiri Olúwa ní ìgbésẹ̀ tá a máa gbé.
Ó fún wa ní ìgbésẹ̀ tó máa gbé ọ̀sẹ̀ tuntun.
Ṣe rere. Èmi àtọwọn ọmọ mi àtọkọ ọmọ àtaya ọmọ àtàwọn ọmọ ọmọ mi.
Adẹ̀ ń ṣe rere. A wà níwájú
Wà níwájú Olúwa ti wá Olúwa láàárọ̀ lọ́sàn.
Àwájú Olúwa, àwájú Olúwa láàárọ̀
Ó wà ní ìsinmi káàkiri Olúwa ní ìgbésẹ̀ tá a máa gbé.
fún wa. Olúwa fún wa ní ìsinmi káàkiri, ó fi ẹsẹ̀ wa níbi tá a máa gbà.
Èmi àti ọmọ ọmọ mi, ilé mi àtọ̀nà mi, a wà ní iwájú Olúwa ti wá Olúwa láàárọ̀ lọ́sàn Fún wa Olúwa ní ìgbésẹ̀ tá a máa gbé.
Èmi àti ọmọ mi àtẹbí àtàrà mi A wà wájú Olúwa, àwọn àwájú Olúwa láàárọ̀ Olúwa náà fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé.
A sì ṣe rere.
Fún wa ní ìsinmi ní gbogbo wa.
Amen.
Rere lọ́sẹ̀ tó yóò ayọ̀ mi kún o.
Amen.
Pátápátá.
Thank you, Jesus.
Amen.
Àdúrà wa ti gbà o.
Àmín Jésù.
Hallelujah.
Àdúrà ti wà nínú ayé wa.
Amen.
Mo rí ní person kan láàárín wa, Sister Sakirat. Àdúrà yẹn á gbà o.
Amen.
Wà nínú ayé yín, ẹ ṣe wà láàárín wa, ẹ̀rí ọwọ́ Ọlọ́run, ẹnu àgbégbá ọkọ̀ Jésù.
Amen. Amen.
Ẹ lè send phone number ẹ sí chat. Ẹ pè é tá a bá ṣe tán, God bless you. Ẹ jẹ́ ká hallelujah méje sí ọba ọba. Praise God.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Thank you, ma.
Ìròyìn ayọ̀ máa gbọ́ lórí ayé gbogbo wa o.